Mo kí gbogbo wa pé ẹ káàárọ̀, ẹ dẹ̀ káàbọ̀ sórí ìkànnì wa tí a mọ̀ sí Koiki Media. As we prepare for the Sunday broadcast, please share the program and invite your friends and others to join as well. I am currently live at the venue that will be used for the massive rally tó ń bọ̀ ní àìpẹ́ yìí, ìyẹn ní October 12, 2024, lágbára Ọlọ́run. Níbí báyìí ni gbogbo ọmọ Yorùbá máa ti pàdé, ìyẹn bàbá wa Olóyè Ìgbòho, láti kéde ohun tí a ti ń sọ pé ó ń ṣe Nàìjíríà fún gbogbo àgbáyé. And that means that as we are now coming into the first day of the month of September, we have decided to bring you down here on the happy new month. Ẹ má worry, there's a church service going on behind me, and I'm sure we love Jesus Christ just like we love our own gods of Yoruba land. Please share the program as you're joining, and let us use today to prepare ourselves again for the massive event that is coming up very soon in London. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o, Yorùbá nation, no going back. As we say all the time on this platform, we bring it closer to your doorstep so that you can also have the understanding of the reason why the Yorubas and many others are asking for their right. Ẹ má worry nípa ẹni tó ń wò mí, iṣẹ́ tẹ̀ ló ń ṣe. He's doing his job, I'm doing my job. Iṣẹ́ wa ò dira wa lọ́wọ́, public space ni mo wà. So they can only look. I'm used to all that, kò ń ṣe lénìí. So èní kọ́ ni a ti ń ṣerú ẹ̀ tí tó bá ti rí àwa báyìí, especially tá a jẹ́ èèyàn dúdú, they become a little bit worried because wọ́n mọ who is who. And because BBC, as we always say, is a biased corporation, that means that the moment tó bá ti rí èèyàn dúdú bíi tèmi báyìí, ṣe ni ara máa ń fi wọ́n pé kí lè tún wá ṣe báyìí. Eh? So they're always ready for us, just like we are always ready for them as well. So wọ́n wò mí o, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí tó ń wò mí. As if BBC is the only company tó gbọ́dọ̀ wà níta tó máa máa ṣiṣẹ́. Wọ́n ti gbàgbé pé there are many other media that needs to be working just like BBC. So they get very hype up tó bá ti rí a black man like me. Wọ́n feel comfortable. So wọ́n yín ọkàn mi problem tí wọ́n nìyẹn, wọ́n ń ṣe tèmi, èmi náà ń ṣe tèmi. So àwọn tó ń wò mí, ẹ rí wọn, àwọn security wọn, ṣe rí wọn. Ẹ̀hẹ́n. So but bíbá yóò kí n ṣe Nàìjíríà. The difference between here is that èyí dá sí ń sọ fún ẹ̀yin tẹ́ wà ń lé nìyẹn pé for you to achieve a freedom, ẹ gbọ́dọ̀ ṣe ìgbésẹ̀ tó pọ̀. So I'm still setting up. Ẹ bá wa gbọ́ wọlé share button because that is the only thing tí àwa lè offer. Àwọn tó wà nílé, wọ́n máa play role wọn, èmi tí mo wà níta náà máa play role tèmi.
Everybody plays their role. Role kan dẹ̀ ní bí kan lọ́wọ́. And that is the way it is. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí a wà ní BBC. Mo kí láti Ṣàgámù, happy new month fẹ́yìn èèyàn wa. Yorùbá nation, no going back. Kò sí nǹkan tó lè sọ, kólúkálukú máa lọ, òun nìkan ní ọ̀nà àbáyọ. Èyí tá a ṣe pẹ̀lú Nàìjíríà, it is enough, and we need to get the hell out of Nigeria because Nigeria ti cause wa ní so much pain. Pain tó pọ̀ ló ti cause wa, and we need to get the hell out now before it is too late. Ṣé ẹ bá mi gbọ́ wọlé share button, mo bẹ̀ nítorí Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá mi gbé ọwọ́ lé share button. Mo bẹ̀ wá torí Ọlọ́run. Happy Sunday and welcome once again. Lẹ́yìn ìwà tí ẹ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì. Ìkànnì yìí ló ń pè ní Koiki Media, bringing the world closer to your doorsteps from where we are discussing. Oh, ẹ má bínú, I gotta take this call. It is very, very important. Yo, talk to me. Right, I'm BBC broadcasting my small video. Go ahead. You know, come straight into that side and then going to yeah, right there. Yeah, just like by the we have an event in October 12th. So I came to highlight it and prepare our people. Go ahead, Dominic. Okay. All right. Now that's since Pino is with us, don't worry. So as long as we have those people coming with you, then it's easier for you to join so that you can move without people coming back to get to the station. Yeah. I'll jump in. Oh yeah. I'll give you a call. All right, that's fine. That's fine. All right, my brother. All right, one love, man. See you, bye. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa, I had a call and that was the reason why there was an interruption there. Once again, we are live at the BBC Broadcasting House where this transmission is coming from. As you are joining us, ẹ bá wa gbé ọwọ́ lé share button, mo bẹ̀ wá torí Ọlọ́run. Ẹ gbọ́wọ́ lé share button and invite others to join us as well. Once again, my name is Olayomi Koiki. I'll be coming to the front in a minute. I have one or two more platforms to prepare and then we will then get ourselves together. Yoruba nation, òun nìkan lọ́nà àbáyọ. Nobody will tell us otherwise. Bí ọ̀kan bá parọ́ fún yín pé Nàìjíríà máa work, irọ́ ló wà níbẹ̀. Nàìjíríà ò lè work and nothing is gonna come out of Nigeria. So the end of Nigeria ní gbogbo wa wà yìí. Kọ́lọ́n kó pin ní kíákíá torí ó ti mú ìtàjẹ̀ sílẹ̀ tó pọ̀ wá and it has created pains to the millions of our people around the world. Ṣẹ̀rọ àwọn iléeṣẹ́ náà máa ń ṣe bí àtẹ́pọ̀ ọlọ́pàá ní àwọn security, wọ́n máa ń ṣe bí àtẹ́ pé ọlọ́pàá ni wọ́n. Wọ́n ò dẹ́ ṣe ọlọ́pàá o, they are just ordinary security, but iṣẹ́ wọn ló ń ṣe. That is the process bọ́dẹ̀ ṣe máa ń ṣe nílùú yìí nìyẹn. So it's just for the safety and security, nothing more than that. So like I said, mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí pé a máa good morning, ẹ dẹ̀ káàbọ̀ sórí ìkànnì wa tí a mọ̀ sí Koiki Media, níbi tí a ti ń gbé program yìí wá fún wa. As we say all the time, we all have a role to play. I am just playing mine, and I hope you will be playing yours as well, which is the most important thing. BBC Broadcasting House náà ni a wà báyìí níbi tí a ti mú transmission yìí wá. I'm gonna come to the camera in the front in a minute now that I'm fully set, and this is where we're gonna have our Sunday broadcast, where we will be doing what we know best and what we can do. As you all know, many people might be saying, "Ah, kí ló dé tẹ́ fẹ́ ṣe rally ní London?" Like I always say, not everybody understand what it means When it comes to diplomacy, negotiation, and all that. So they might tell you all sorts, but just don't listen and allow them to give you any reason or doubt. So that is me there. You can see me. If you're new to this platform, all you can do for me is to share the program and invite others to join as well. Let me see if I can bring this one up as well. Whether it's going to sit to have the two of them ready there. Mo kí gbogbo ọmọ Yorùbá, èmi ni Koiki Media. So apparently one of my tripod was not working on my way out, so that means I have to try and make use of what I have. So ẹ máa manage ẹ̀ ní ẹ̀yin tẹ́ wà lórí platform wọn. And I'm sure you can see me. That is the most important thing. Now, I need to also do a shoot quickly. As I always say, kò sẹ́ni kankan tó máa gbà yín sílẹ̀, ẹ̀yin lẹ máa láti gbára yín sílẹ̀. So tí èèyàn kan bá ní èèyàn kan bá wá gbà wá sílẹ̀, irọ́ ló wà níbẹ̀. We got to get ourselves out of Nigeria because Nigeria is not working. Mo kí Spark Lazy, Mr. Kende, mo kí yín, Monisola Rahman, good morning, happy new month, and good morning to many of you that have joined us. Ẹ bá mi gbọ́ wọlé share button, mo bẹ̀ yín torí Ọlọ́run. That is the only thing you can do for us. Ẹ gbọ́ wọlé share button. That is the only thing you can do for us. Ẹ bá wa gbọ́ wọlé share button. So once again, a very good morning and welcome to the BBC Broadcasting House. So this is where we're going to be meeting. For those of you that are not familiar with the area. So we expect to see everyone on that day. Yoruba Nation, òun nìkan ní ọ̀nà àbáyọ, nothing more than asking for the right. Ẹ̀tọ́ wa tá à ń béèrè fún, a máa gbà bọ́fẹ́ bọ́kọ̀. A máa gbẹ̀tọ́ wa lọ́wọ́ Nàìjíríà, just like other countries have done in the past. Àwa náà máa gbẹ̀tọ́ wa kúrò lọ́wọ́ Nàìjíríà, because Nàìjíríà ti fẹ́ ẹ̀tọ́ wa, ó ti fi dùn wá. And we need to get the hell out of that contraction. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Please share the program and invite others to do it as well. Mo kí àwọn Koiki Media team. So for those of us that are coming on that day, tá bá ti ṣetán níbí bá, I'll be taking us out to explain more of what needs to be done. But I'm just trying to get my camera and set things up, take my shot, send it to the Koiki Media team for editing. Bẹ́ẹ̀ mọ̀ pé tíyàn bá ṣe ra nǹkan tuntun tó bá mọ ọwọ́ ẹ̀, and I'm trying to work out this camera. Tó wà lọ́wọ́, okay, I think it's recording now. So once again, we will be live on the 12th of October 2024, right from the BBC Broadcasting House. And then if you're coming down, you're coming straight to Langham Street. If you're coming, you'll be coming straight into Regent Street, come into this direction, and at exactly 10 a.m., all the Yorubas and the Dr. Chief Sunday Igboho will line up from here, and from there we will head back out and then make our way to Trafalgar Square. Once again, that is the BBC Broadcasting House where the event will be happening at exactly 10 a.m. on Saturday, the 12th day of the month of October. So make sure you join us so that you can also be part of the history that Yorubas will be doing on the 12th of October 2024. Once again, this is Koiki Media bringing the conversation to you right from the BBC Broadcasting House. As you can see there, the BBC Broadcasting House. We expect to see as many of you on that day that will be joining us as well. Make sure you arrive in time, it's African time. The dinner will be on a Friday, but the rally itself will kickstart right here at the BBC Broadcasting House on the 12th of the month of October, which is just a countdown. I think we are just about 6 weeks to the event. I've just spoken to CSI, just to also debrief him of what is happening and the preparation as well. He'll be speaking to us before the end of this month. CSI máa bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ tó ń bẹ nílé àti tó ń bẹ nírìn àjò. Once again, my name is Olami Koiki, reporting for Koiki Media, bringing the world closer to your doorsteps. So, good morning and welcome to the broadcasting house. I think I should turn my camera to myself so that I can have a feel about every one of you. So I'm going to turn the camera to myself. I think I should do that. So let's turn around. Yeah, it's better this way. Let's turn it around. Get the angle. Got to get the angle. Get the angle. Let's get the angle. So I'm sure everybody can see. Yeah, I'm sure you can see the angle. Yeah, we got to get the angle. That's it. We have to get the angle. That's it. So mo kí gbogbo wa nílé pé ṣé dáadáa ni a tún dé sí ìkànnì wa tí a mọ̀ sí ìkànnì Koiki Media, bringing the world closer to your doorstep. As we all prepare for the exciting day that is coming up on October, we will be right here, right in front of this beautiful building with the taxpayers' money, where the Yoruba people will be making their way to prepare for the 1 million march rally that is coming up in October. So, as many of you might not know, the BBC is funded as many of us pay the TV license. So on that day, we hope that they will pick our signal. They might not pick my signal today, but on the 1 million march rally in October, they will have no choice than to discuss what we are asking for. Self-determination is an inalienable right. The 1914 amalgamation needs to be deamalgamated. Nigeria was amalgamated by the British in 1914, and what we are saying now is that needs to end so that we can have a better opportunity. And the most important thing is for us to join the massive rally that is coming up here in October 12th. 10 a.m. start. That is when we expect everybody to be here. No African time. My name is Olamiro Koiki, reporting for the Koiki Media, where this particular day we are doing our Sunday broadcast. I'll be heading to number 10 Downing Street later on as well. I'll be heading to Trafalgar Square and the Nigerian High Commission so that we can get everybody prepared. Now, ìbéèrè tápọ̀lọpọ̀ máa máa béèrè ni pé, sorry.
Can I interrupt you just a second, sir, if you can?
Okay.
Is it possible?
No, that's fine.
I just want to establish what exactly you're doing.
As a press?
No, I don't know that.
Yeah, I just told I'm a press.
Oh.
I'm a journalist.
And that's because my control room just asked me if I can just establish what you're
I'm just a press, just like the BBC.
Okay.
Yeah, I'm a media. I'm a press. So I'm reporting to my channel.
Which is?
What has that got to do with it?
Well, no, I'm just asking.
I don't want to tell you.
And you're in a public area as well.
That's right, yeah. I know that. I know that.
Okay.
Yeah.
And how long will you
I don't have to tell you that.
You don't want to
Why do I need to tell you how long I'm going to stay here?
Okay.
Does the BBC tell me how long they do when they're outside?
No, it's okay. No, I'm just being I'm
Yeah, so tell the control room that I'm reporting back to my media channel. And you're interrupting me, please.
I'm just being.
You are now interrupting the broadcast. Thank you so much.
Okay.
So that is what they do. Like I said, they are the biased corporation. So tó bá dẹ̀ ti rí a black man, they get very freaked out. But that is not my problem. That is their problem with their control room. My job is to report back to you, ẹ̀yin ọmọ Yorùbá. This is what the British did. Intimidation, because àwọn olówó lọ́wọ́. Ìyẹn mo ṣe sọ pé kẹ́ invest sáwa náà. Àwọn olówó lọ́wọ́. So Ṣé tí BBC bá ń káàkiri ní Nàìjíríà, ṣé wọ́n máa intimidate wọn? So control room is asking, how long will I be spending in a public space? Can you imagine that? Control room sọ fún wọn kó lọ bí mi pé how long lèmi máa lò ní bíbá. Mo ní kí nìyẹn ní ṣe pẹ̀lú ẹ̀? If I like, I can sleep here as long as I am not disturbing and as long as I'm not creating nuisance. But that is exactly the kind of racism and intimidation that we face in this country as black man, black woman. But ìwọ tó wà nílé tá à ń sọ fún pé farabalẹ̀ kó jẹ́ ká tó kúrò ní Nàìjíríà kọ́pọ̀lọpọ̀ wa lè padà sílé. I have lived there for 24 years, but at the end of the day, the intimidation is still going on. And that is exactly what they do. So wọ́n máa fi pé torí àwọn jẹ́ big, àwọn lè wá ẹ rí security, one, two, three, four, five. We have six security lórí èèyàn kan. One, two, three, four, five, six. Six security. So I can imagine how many security they will need in October láti make sure pé things are not the other way around. But nígbà táwọn ọ̀dẹ́ ń ṣe jàgídíjàgan àbí ọmọlúàbí làwa, àwọn ò kì í dà lúrú. Àwọn tó ń dà lúrú, wọ́n mọ̀ wọ́n. So ìrántí Yorùbá ò kì í dà lúrú, ọmọlúàbí ni wá, and ọmọlúàbí náà la máa ṣe ní October. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti support wa lánàá. We still need more support for the rally through the Ifelodun, but on the Koiki Media platform, there are few things that we'll be doing as well that expect us. The question many people will be asking is, again, why do you want Nigeria to deamalgamate? Ṣèbí àwa nínú Nàìjíríà, ṣé nǹkan kan ṣe wá nínú Nàìjíríà ni? Ẹ bá ń fi sínú comment section. We can't see you clearly. Ẹ rí mi clearly. I'm sure you can see me because I can see my camera and I don't see any reason why you can't see me. I'm sure you can see me, but that's fine. One person over six security. One, two, three, four, five, six. Security mẹ́fà. Security mẹ́fà. Anyone, security mẹ́fà. Ara ń kan eléyìí. Ó dà pé tó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ bíbá yìí, tó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ bíbá yìí. Ara ń kan. I haven't gone through their boundary. Ara ń kan. Àwọn ọ̀gẹ́dẹ̀ sọ fún pé ó jẹ́ fẹ́lẹ̀ sílẹ̀ because it's in the public space. But again, that is the kind of intimidation that the BBC create, the bias corporation anyway. So ìyẹn ṣe problem tèmi. So ìyí tí mo fẹ́ kó yé àwọn ọmọ Yorùbá ni pé ẹ jẹ́ ká prepare mind wa pé ká kúrò ní Nàìjíríà. Ṣe rí nǹkan ṣe ni pé media gangan òun ló fi ń jà láfíríkà. BBC nísìn, wọ́n ní base káàkiri gbogbo àgbáyé. Narrative tí wọ́n dẹ̀ lọ́ máa fún ẹ̀yin, wọ́n ò fẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́ narrative tọ̀dọ̀ tiwa. And this is why you must support an independent media, because ìjà tá à ń jà, I am fighting this corporation. Maybe some of you don't know that they are running in billions of pounds sterling in terms of their production. But ẹ̀yin tá à ń sọ fún pé tá a bá jà pẹ̀lú media ẹ̀ tó dúró dáadáa, ṣe rí ní táwọn ilé bá ti sọ, òun ni United Nations máa gbọ́. Ní táwọn ilé bá ti sọ, òun ni àwọn other people náà máa gbọ́. And this is the most important fight. Ìjà tá kọ́kọ́ ń jà, òun ni media fight. Àbọ̀rọ̀mọ̀yé nísìn, because ẹni tó bá lè control narrative, òun ló ní agbára ayé. Ẹni tó bá lè control the narrative. So we have the BBC with the Sky News, the Fox News, the NBC, the AFP, the Reuters. All these medias, they are not reporting as it's meant to be reported pẹ̀lú genocide àti crime scene tí Nàìjíríà jẹ́, because àwọn country wọn ṣì ń lábẹ́ nínú Nàìjíríà. Country wọn, wọ́n ń lábẹ́ nínú Nàìjíríà. So you are not going to get anything from all these biased corporation. So if you are one of those thinking that, ah, màá gba news mi lọ́dọ̀ Fox News, you are wasting your time, because Fox News ò ní report exactly in tó ń ṣe Yorùbá. BBC ò ní report in tó ń ṣe Yorùbá, just like many other of these different organizations. Now, in táwa láti wá ṣe ni pé àwa la máa wá create narrative tọ̀dọ̀ tiwa. We need to now create our own narrative.
Pé this is what is wrong in Nigeria. The crime scene that the British created in 1914, fraudulent amalgamation. Don't expect BBC to tell you about the amalgamation. They haven't got the time. They have other things they are talking about. Wọ́n sọ̀rọ̀ nípa ìjà tó ń lọ ní Ukraine. Is that Ukraine? Ṣé ìjà nìkan tó ń lọ ní Ukraine? There is more fight tó ń lọ ní Nigeria ju Ukraine lọ. Many more Nigerians have been killed than even the war tó ń lọ ní Ukraine àti Russia. But they're not going to talk about it because they are biased. Biased corporation ni wọ́n. So if you're expecting this organization láti sọ tó ń ṣàwá fún ẹ, ibẹ̀ ló máa jókòó sí forever. They're not going to tell you because public money tó ń lò, wọ́n ò lò judiciary fún ìran ti Yorùbá tó ń bẹ ní UK. So ìdí tá a ṣe ń sọ fẹ́yìn ọmọ Yorùbá pé ní October 12, ẹ jẹ́ ká pàdé ní bíbà. October 12, which is just 6 weeks from now, ká jọ pàdé ní bíbà. Kò sí nǹkan kan tó máa ibi báyìí ó ń ṣe Nàìjíríà. Nàìjíríà ni ọlọ́pàá máa ti dé rẹpẹtẹ. I'm going to the police station after I leave here. Mo lọ sí Charing Cross police station. Mo tún lọ debrief wọn about the event that is going to happen from here. I'm going to Charing Cross police station. Tí bá débẹ̀, máa ṣe live fún yín. So ibi báyìí ó ń ṣe Nàìjíríà. Nàìjíríà lọ ti gbogbo eléyìí táwọn ṣe ẹ, àwọn eléyìí ń ṣe ọlọ́pàá. They are just ordinary security, door security ni wọ́n. They are not police. But sometimes tó bá ti wọṣọ, tó gbé badge, they think that they are police. They are not police. Àwọn eléyìí ò kì í ṣe ọlọ́pàá. Wọ́n kì í ṣe ọlọ́pàá. Ẹ forget about that. Wọ́n ń ṣe ọlọ́pàá. Aṣọ tó wọ̀ kì í ṣe aṣọ ọlọ́pàá. They are just public servant tó ń ṣiṣẹ́ fún BBC, tó ń sanwó fún. Owó tèmi, taxpayers mi ló fi ń san salary wọn. So this is why ta ṣe sọ fún yín pé ìyàtọ̀ wà láàrin Europe àti ìlú òfò tó ń pè ní Nàìjíríà, because Nigeria is not working. Àwọn eléyìí ti tilẹ̀kùn wọn because wọ́n ṣe service. Ẹ má bínú, church service ń lọ lẹ́yìn mi, but kò sí nǹkan tó máa ṣe sí. Wàá kọ́ máa wò mí ni, kò sí nǹkan tó máa ṣe sí. Wọ́n ń ṣe service tiwọn, èmi náà ń ṣe service tèmi ní ìbàdàn. So lẹ́ẹ̀kan sí fẹ́yìn èèyàn wa, internet láti understand ni pé we need to do the needful. Tẹ bá rò pé BBC ẹ ó máa fún yín ní narrative nípa amalgamation, they are not gonna do that. Gbogbo ogun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, Biafra War, kò sí tí BBC ò ní archive ẹ̀ lọ́wọ́. They have all the archive. Gbogbo ogun tí Nàìjíríà jà, wọ́n ní Biafra was the first war tó televise nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìjà yẹn. So we are just about almost 28 minutes, so we're gonna move from here. Ẹ̀yin tẹ́ wà níbí báyìí, ẹ tẹ́ bá fẹ́ máa gbádùn broadcast yìí lọ, because I cannot have everybody, because ẹ máa ní láti lọ join other channel wa. Ṣẹ́rí, I'm gonna end this one. Ẹ lọ darapọ̀ mọ́ YouTube or Koiki Media Facebook tẹ́ bá sì fẹ́ máa wò lọ. Mo kí gbogbo alẹ́ nǹkan sí wherever you're watching me from, a very good morning, because mo máa end broadcast because I'm gonna move now and mo lè máa rìn pẹ̀lú phone mẹ́fà, so I have only three phones to operate. So thank you so much. Ẹ lọ darapọ̀ mọ́ channel mi tó kù tẹ́ bá fẹ́ máa follow broadcast yẹn. And the same thing goes for yẹn tẹ́ wà ní orí Instagram as well. If you want to follow the program, go and join the other channel. And moreover, tó bá ti rí ẹni tó ń stream pẹ̀lú phone, ṣé wọ́n rò pé stupid? Wọ́n ti gbàgbé pé transmission tá à ń ṣe níbí báyìí tí wọ́n ní pé wọ́n máa kọ́kọ́ edit. So tẹ́ bá ṣe nǹkan kan, BBC máa parọ́ wá edit ẹ̀, wọ́n ò ní sọ́ńtẹ́fẹ́ gangan. But I hope that October 12, they will have no choice than to report what we are going to be doing here, and not during the night time, because there's what they call the prime time. Tí wàhálà bá ṣẹlẹ̀ Nàìjíríà, broadcast yìí, wọ́n ní report ẹ̀ ní immediately. Tó bá ti di 10 o'clock lọ́sẹ̀ máa report ẹ̀. Ṣe lọ darapọ̀ mọ́ wa, ẹ̀yin tí ẹ fi máa follow wa. Thank you so much and a very good morning. So now we're gonna move out now so that kí ọkàn wọn lè balẹ̀, kí ọkàn wọn lè balẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe gan ni, Bishop Adesina, torí bó ṣe wà nísìn ẹ, ẹ̀mí wọn kó sókè báyìí. Wọn náà ti pè àwọn ní control room. Kí ló kàn mí pẹ̀lú control room wọn? Wọ́n ń ṣe tiwọn, èmi náà ń ṣe tèmi. Kò sẹ́ni tó díra wọn lọ́wọ́. I am not a nuisance and a public nuisance. Iṣẹ́ tó ń ṣe, èmi náà ń ṣiṣẹ́ tèmi. Àwọn ní staff tó ń ṣiṣẹ́, staff kan lèmi náà fún iléeṣẹ́ kan. But nítorí pé wọ́n kàn ti rí pé, ah, eléyìí o, ee, kí ló lè tí wàá ṣe mí báyìí o, ìyẹn lọ́lọ́ kó security rẹpẹtẹ jáde. Gbogbo tó jáde nísìn, tẹ́ ń rí tọ́wọ́, tẹ́ ń rí yìí nísìn, ìtorí èmi nìkan ni o. Màá fojú wọn nísìn. Ẹ jẹ́ n park àwọn ìkíní mi níbí bá. Torí èmi nìkan ni gbogbo wọn ṣe jáde o. Torí one person ni gbogbo wọn ṣe jáde. Màá fojú wọn wọ̀n nísìn. Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ n, 'cause mo fẹ́ save battery on phones mi, because a sì ní àwọn bòmí tí mo fẹ́ lọ cover.
So mo kí gbogbo alẹ́ nǹkan sẹ́, ẹ bá mi gbọ́ wọlé share button. Happy Sunday and happy new month. Máa dúró kí BBC kó wá report tó ń ṣẹlẹ̀ Nàìjíríà fún ẹ. BBC ní kó máa dúró dé o. Bias Corporation, àwọn òyìnbó gan like wọn, ká má tí wàá sọ àwa. Àwọn tó ń bá wọn ṣiṣẹ́ gan tájọ́ ń pàdé nínú journalist kíní wa, oríṣiríṣi ló ń report nípa wọn. But ìwọ tó wà ń lé, máa rò pé BBC máa fún ẹ ní reportage. Ibẹ̀ ni kò jókòó sí, má tètè follow Koiki Media. So now, kọ́kọ́ wọn lè balẹ̀, a máa move kúrò ní bíbá nísìn, torí mo ti ṣe ní tí mo ní láti ṣe, mo dẹ̀ ti ṣe àwọn recordings mi, so tí a máa lò later pẹ̀lú àwọn team wa tá a máa gbé síta. Mo ti ṣe gbogbo recording bẹ́ẹ̀ ṣe máa wá látòrí train, ẹ̀yin tẹ́ máa wá lórí bus, bus 453, bus 88, bus 12, bus 22, gbogbo bus yẹn ló dé bíbá fẹ́yìn tẹ́ ń bọ̀ láti South East. So ẹ plot journey yẹn kẹ́ lè mọ ibi tẹ́ ń bọ̀ ní ọjọ́ yẹn lágbára Ọlọ́run, kọ́lọ́run ọbẹ̀ Elédùmarè. Ẹni sọ̀rọ̀, mo wà lórí live báyìí. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe, má bínú. Ẹ má bínú. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. So media òun gangan ló fi ń control narrative lágbàáyé. Ẹni tó bá dẹ̀ ti ní media, òun ló máa control tó ń lọ lágbàáyé, because wọ́n mọ̀ pé ní táwọn bá ń sọ yẹn, ẹ òun nìkan làwọn èèyàn máa máa gbọ́. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o, àní ṣe lásán, àdúrà wa gbà láṣẹ Èdùmàrè. The weather is a bit bright this morning, and I thought I'd leave home early so that ká lè tètè ṣe gbogbo tẹ́ ẹ ká ṣe, ká lè tẹ̀síwájú. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko pé a kú palẹ̀mọ́. Ticket ṣì wà fẹ́yìn tẹ́ fẹ́ ra dinner. Ẹ kàn sí gbogbo àwọn elétò kí ẹ lè book dinner yín. Bí ṣe ń bọ̀ láàárọ̀ yìí, ẹni tí mo pàdé ẹ tó bá tẹ̀ sọ pé òun kì í ṣe ọmọ Yorùbá, ó kọlà bí olóyè Ìgbòho ni. Ó náà ti pàdé mi nílé olóyè rí ní 2021. So òun náà ti wà ní London, àdúpẹ́ fọlọ́run. So and he had a privilege, so mo ṣe video call pẹ̀lú olóyè, so olóyè bá sọ̀rọ̀. So òun náà mọ̀ mí dáadáa nígbà tí mo wálé ní 2021. So òun náà ti ń gbé ní UK nísìn. Kọ́lọ́n kó wà pẹ̀lú wa, kọ́lọ́n kó dúró tì wá. Mò ń bọ̀, ìjẹ́ ń sáré make call, so ká tó máa tẹ̀síwájú. Àní ṣe lásán, ó ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni wọ́n ní sín pẹ̀lú ìyá rẹ̀. Àwa la rẹ̀ ní síyá àgbẹ̀yìn, wàláì, àwa la ní síyá àgbẹ̀yìn. Àwa ni ká múra dáadáa, ká lè ṣe gbogbo tó tọ́ tó yẹ, ká lè kúrò ní Nàìjíríà, torí Nàìjíríà ò gbé anybody. It's a disaster. So ẹ jẹ́ n tán kámẹ́rà mi. So lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ n tán kámẹ́rà mi. So àwọn mẹ́fà ṣe rí gbogbo wọn bá ṣe jáde torí èèyàn kan, àwọn òsínwín. And that's what they do, nǹkan pè ní intimidation nìyẹn. Hey, control room tátú ní eléyìí o, níbo lélẹ́yìí ti wá kẹ̀? Ó yá, ẹ lọ bá sọ̀rọ̀. How long ló máa lò ní bíbáyìí? Kí ló ń ṣe ní bíbáyìí ní public space? Wọ́n bi mí pé kí ni mò ń ṣe ní bíbáyìí? Kí ni tí mò ń ṣe ní bíbáyìí ní ṣe pẹ̀lú àwọn ní public space? Stupid people all over the place. Mo kí Bishop Adesina, mo kí gbogbo ilé nǹkan sí Shitu ọmọ mi, mo kí bàbá wa Mr Gabriel, mo kí yín. Ẹ pè mí àbí? Aleykum salam. Yes, ma'am. Ẹ màá wò. No, intimidation kò sí gbọ́dọ̀. So tó bá ti rí yàn, máa ń get hype lórí ló ń ṣe. So wọ́n béèrè láti control kí ni kọ́ mi àti control room wọn. Anyway, a sọ̀rọ̀ later, a pè é later. Mo ń gbọ́. Mo ò tí kúrò, mo ìgbà tí bá wù mí máa kúrò, máa fẹ́ ṣẹ̀fẹ̀ kúrò ní. So public space ni mo wà. So All right, all right, all right, all right. So lẹ́ẹ̀kan sẹ́yìn yan wa, a ti fẹ́ máa tẹ̀síwájú. Mo kí bàbá wa olóyè Ìgbòho tí mo ti bá sọ̀rọ̀ láàárọ̀ yìí láti jẹ́ kó mọ̀ pé a ti ń ṣiṣẹ́ tí wọ́n rán wa. So advantage ìlú òyìnbó nìyẹn, kò sí nǹkan tó lè ṣe, wọ́n kàn ń hype up ni, intimidation ni. So now, so we're gonna move from here. So this is the BBC, like I said, where the whole event will start ní October. So I'm gonna now move out from here. So tá bá ti gbéra níbí báyìí, lágbára Ọlọ́run, that's the church service ń lọ níbí báyìí, kọ́lọ́n kó gbàdúrà. Then we move from here and then we will come out. Ẹ rántí building ní dáadáa, ẹ̀yin tẹ́ ń bọ̀, BBC tó wà ní Oxford Circus ni à ń sọ. Church tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn lélẹ̀, street yẹn ló ń pè ní Langham Street. So church yẹn lélẹ̀, okay. So tẹ́ bá ti ń bọ̀, gbogbo wa máa ti wà níbí báyìí. From here we will then move out and we will be heading back. So I'm going to take us towards the Oxford Circus. Oxford Circus is just 2 minutes walk. Àgbàlagbà lè rìn, ọmọdé lè rìn. There is a bus stop fẹ́yìn tí ó bá jẹ́ pé ẹ máa wọ bọ́ọ̀sì ni, tó yẹ pé kò ń ṣe train lẹ fẹ́ wọ̀. Mo ti ṣàlàyé gbogbo àwọn bọ́ọ̀sì yẹn lẹ́ẹ̀kan sí i. That is the BBC tẹ́ ń bọ̀. Tẹ́ bá ti ń rí church building yìí, hello, how are you? You okay? So you will just, mo kí bàbá wa Simon Oyedare Adébísẹ́ Karosa. So BBC tá à ń bọ̀ òun lélẹ̀ ní on the 12th of October 2024, lágbára àwọn irúnmọlẹ̀, lágbára Jésù Kristi, inshallah. So now I'm just gonna take a walk towards the station. Gbogbo bíbá yìí náà la máa rìn gbà. So this is gonna be how we're gonna be working on that day. Like I said, the police has already been informed. I'll be doing a little bit more engagement with them àtàwọn committee. We will then also go all the way straight down lórí Regent Street. Regent Street ló ń pè bíbá. So ìyẹn la ṣe gba bus fáwọn àgbàlagbà, torí pé ìrìn yẹn máa ṣe díẹ̀, kò ń ṣe ìrìn kékeré. So ẹni tí ó bá lè rìn á máa rìn tẹ̀lé wa. Ẹni tí ẹsẹ̀ bá ń yọ lẹ́nu wá ṣe kí ni, wá wà lórí 72 bus tí a máa lò níjọ́ yẹn. Ẹ ran movement rally yìí lọ́wọ́. A ti ní àwọn band tí a máa sanwó fún náà. Gbogbo kínní, ẹni tó nídìí aṣọ, ẹ kàn sí wa, £25. Ẹni tó bá ní ìtọ́ ti ní nílé tẹ́lẹ̀ tí ẹ fi rà is fine. So but dinner yẹn, ẹ tètè bá wa ra ticket ìyẹn níjọ́ Friday. Arákùnrin tí mo pàdé yẹn, ó kàn jókòó síbẹ̀ yẹn ni, "Ah, Mr Koiki, èwo lẹ wá ṣe ládùúgbò yìí?" So àmú tẹ̀ mọ̀ pé ó mọ̀ mí dáadáa. Wọn nígbà táwọn wá lé àwọn mọ̀ mí. So BBC building yẹn náà, tẹ́ bá sì rí, ẹ máa wo láti tẹ́ bá rìn bọ̀ náà láti Oxford Circus station yẹn nìyẹn. Níbẹ̀ yẹn, ẹ ti máa rí building yẹn. So because àwọn ní kámẹ́rà oríṣiríṣi ni wọ́n ṣe mọ̀ wá, inú wa máa dùn nísìsiyìí pé mo ti lọ, inú wa máa dùn. So n tó máa ń ṣe ni pé tá a bá pọ̀ dáadáa, tá a bá ṣù, wọ́n máa shoot video wa látòkè bá a ṣe ń rìn lọ gba bíbà yìí. But ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn pé gbogbo èèyàn ni kó jáde, ẹ fijọ́ yẹn sílẹ̀, very very important. Ọlọ́run á fún wa ṣe. So bó ṣe jẹ́ nìyẹn. Orí Regent Street la máa wá rìn délẹ̀ tá a máa fi dé ibi tó ń pè ní Trafalgar Square. Then láti Trafalgar Square, a máa wá yà sí Happy Sunday, brother mi Ògúnmọ́lá Abíọ́dún, Plan B. So gbogbo ìrìn yẹn la máa wá lọ báyìí títí tá a máa fi dé ibi tó ń pè ní Trafalgar Square, tá a máa wá join lẹ́ẹ̀kan sí i. Ṣe rí i pé even as I've left the BBC, a sì ń rí signpost wọn with the building tó kọ̀ block ẹ̀ ní kíní church yẹn lókè. Plane kan ló ń lọ overhead ẹ̀ yẹn. So ibẹ̀ láti máa pàdé. Kò ń ṣe BBC Shepherd's Bush o, BBC eléyìí tó súnmọ́ Oxford Circus Station lẹ́gbẹ̀ẹ́ Nike, òun ni mò ń sọ o. So tẹ́ bá ti jáde, fẹ́yìn tẹ́ fẹ́ wọ bọ́ọ̀sì wá, bus 12, bus 22, bus 88 láti Clapham Common, bus 453 láti Deptford Bridge, gbogbo bọ́ọ̀sì yẹn ló dé bíbà lórí Oxford Circus. Line mẹ́ta ló débẹ̀: Bakerloo Line, Victoria Line and Central Line. Line mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló máa gbé yín débẹ̀. Mo kí Rahim Abbas, mo kí Pastor Oyè Yínká Ọ̀kanlọ́wọ́n, ẹ ṣé gan ni. Wọn ló tójọ́ mẹ́ta bẹ́ẹ̀ ni.
So kádùrà wa kó túbọ̀ gbà. So èyí tẹ́ bá ń bọ̀ láti Marble Arch, ẹ ti máa bọ́lẹ̀ ní adjacent ẹ̀gbẹ́ yẹn ní the other side. Ẹ máa wá rìn wá síbí báyìí. Kò sí bẹ́ẹ̀ bá ti bórí títì, ẹ lè miss BBC. Glass sign yẹn lẹ́ ń rìn yẹn. So kò sí tẹ́ bá ti dé bí báyìí, ẹ dẹ̀ ti máa rí àwọn tó jẹ́ èèyàn tiwa náà tó jẹ́ ọmọ Yorùbá tí ẹ máa rí aṣọ tí wọ́n ti máa wọ̀, tó máa dé fìlà, ẹni máa wé gèlè. Lẹ́ẹ̀kan sí, aṣọ yẹn, ìyẹn tí a ti fi wọ̀n wá, £25 fẹ́ni tí ó bá fẹ́. Ẹ tètè kàn sí wa. Ẹ lè pick ẹ̀ ní Peckham, ẹ lè pick ẹ̀ ní East Street. Tẹ́ bá fẹ́ kọ́ post ẹ̀ sí yín, it will cost another £5, ìyẹn fún postage, torí pé post office kò kí ń ṣe ọ̀fẹ́. Now, that is the Oxford Circus Station. I have done enough coverage of underground. Mo ní lè wọnú underground, but gbogbo fídíò tí mo ṣe, àwọn team wa bá edit ẹ̀ tán, á wà lórí social media. Tẹ bá rí i pé tẹ bá dúró síbí báyìí náà, ṣe rí pé ṣe ń rí BBC. Ìrìn tí mo rìn nísìn kò tí tó 2 minutes. So tẹ bá ti ń bọ́lẹ̀, tẹ jáde nínú station, ẹ kàn rìn. Exit point lè pọ̀ because underground ni. So mo lè sọ bóyá ibi tí ìbàlẹ̀ máa gbà jáde, ibà ilẹ̀ fẹ́ gbà jáde, the other side lẹ máa gbà jáde, àbí ibà ilẹ̀ fẹ́ gbà jáde. Kò síbi tẹ gbà jáde. Ibi tẹ need gangan ni BBC yẹn, pointer yẹn. But inter máa fi mọ̀ pé ẹ ti wà ní the right place ní building Nike Town, níbi tí wọ́n ti ń taṣọ Nike. So ẹ lè miss ẹ̀. That is the Nike Town. Let me bring my face in again. So once again, that is the Nike Town. So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ miss ẹ̀. Ó wà very straightforward. So tẹ́ bá ti ní Oxford Circus Station, right, then ẹ dẹ̀ ṣe kí ni, ẹ dẹ̀ rìn lọ toward BBC. So BBC lẹ́ ń wò yẹn, so kò ṣe miss. Then ẹ̀yin tẹ́ fẹ́ wọ bọ́ọ̀sì wá, tó yẹ pé ẹ fẹ́ wọ train, bóyá train kan lẹ fẹ́ wọ̀, kò sí ibi tẹ́ ti fẹ́ wọ bọ́ọ̀sì náà, Regent Street lẹ máa rìn tẹ́ máa fi tọ BBC. Ẹ dẹ̀ ti máa rọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá náà. So àná ẹ̀yin tí ẹ wà nílé, ṣẹ̀rí pé àwọn eléyìí, ọ̀rọ̀ church ò bá wọn. Ọlọ́run táwa ń sìn kò ní fi wá sílẹ̀ lóòótọ́, torí pé ìran Yorùbá ló ń sin Ọlọ́run jù lágbàáyé, but àwa la wá ń jìyà jù látara ìkà táwọn olóṣèlú ń ṣe fún wa. Ẹ wo bí Sunday ṣe rí níta nígboro. Ẹ̀yin náà ẹ wo Sunday. Gbogbo bẹ́ẹ̀ la ṣe máa máa rìn lọ nígbà tí a bá ti tọ̀ sí iwájú pé à ń ti kúrò ní BBC. Ọmọ àlè ṣọfẹ́ kọlù ni. So lẹ́ẹ̀kan sí, Nike Town, BBC, kò ní ṣì rárá, ó wà straight forward. So eléyìí la ṣe máa máa lọ all the way further down. Ẹ̀yin náà wo bí Sunday ṣe rí. Àwọn tourist ló pọ̀ jù níbí báyìí. Tó bá ń bọ̀ láti Holborn náà, ẹ máa láti bọ́lẹ̀ ní bus stop tọ̀hún yẹn, ẹ wá wá síbí báyìí. But ẹni tó ń fẹ́ wọ train, train tẹ máa fi bọ́lẹ̀ lélẹ̀, Oxford Circus nìyẹn. Ẹ̀yin náà wo interfin sọ pé ilẹ̀ Yorùbá bó ṣe jẹ́ kó máa ṣe yànmùyànmù lélẹ̀. Àwọn tourist ló pọ̀ jù, aráàlú kọ̀ọ̀kan ló kọ̀ wà láàárín wọn. Aráàlú ti wọnú ibi iṣẹ́ lọ, ti lọ sí Microsoft, wọ́n ti wọnú Nike Town, wọ́n wà underground, wọ́n wà ní H&M. So kí ló wá dé? Ìdí ni pé àwọn tourist ò lè wá síbi tí wọ́n ti ń gé orí èèyàn, tó ti ń pààyàn. Àwọn tourist ò lè wá síbi tí wọ́n ti ń pààyàn bíi Nàìjíríà. Báwo ló ṣe máa lọ sí Nàìjíríà nígbà tó lè lọ sí other countries tí security wà fún ẹ? Ẹ̀yin náà wo bó ṣe rí. Àbọ̀rọ̀ then bèrè lọ. Wait, wait. In October, we need about 10 of these.
Sure. Okay.
Can I have a card?
I don't have. You write my number.
Yeah. One minute. Put your number there for me. So I'm going to call you.
Sure.
We're going to need it from the BBC to take us all the way down to number 10 Downing Street, Trafalgar Square.
Tamam. Downing Street.
Yeah, Downing Street, yeah.
Yeah, sure.
So we're going to need about 10.
10 bikes, yeah?
Yeah, 10 bikes.
On October.
In October 12th.
Yeah, okay.
One minute. Let me. So put your number there. Put your number there, man. So eléyìí náà, à ń look into ẹ̀ fáwọn èèyàn tí wọ́n lè jókòó sínú ẹ̀. Báwo lè ṣe rí sí? So this I will discuss everything when I get back home. I'll call you. What time is best for me to call you?
Anytime.
Anytime. Okay. You can just call yourself, so you have my number as well.
I'm using Turkish number. I cannot call you. Just call, text me on WhatsApp.
Oh, WhatsApp.
Call me on WhatsApp.
Oh, okay, WhatsApp.
Just WhatsApp.
Okay. So what name did you say?
My name is Hakan from Turkey.
Then put bike because I have a lot of other Turkey friends.
Yeah.
So put bike next to it so I know. Did you put
I just saved as Hakan. You can change it. Hakan.
Okay.
Just you can
Let's find it because I don't want to miss it. Let's go back.
That one.
See? Where is it? Okay then. All right.
Hakan.
So WhatsApp only, right?
Oh, WhatsApp only.
All right then. Thanks so much. Bye bye. So now 453 yẹn lélẹ́yìí, 22 nìyẹn, 73 náà dé bí báyìí. So ẹ jẹ́ ká ṣì máa rin Regent Street yẹn. Ìrìn tá a máa rìn níjọ́ náà, òun náà ni mo fi ń gbé fún wa báyìí bá ṣe ń lọ báyìí. Ìnà Tesla ní mọ́tò yìí kò ṣe wà yẹn, electric ni. So gbogbo in tí à ń wò tá a fi ń sọ pé a fẹ́ Nàìjíríà mọ́, òun náà ni gbogbo eléyìí tẹ́ ń rí yìí. We want a country that can be invested into, not just the diaspora but also investors. Many investors ń pull kúrò nínú Nàìjíríà torí pé Nàìjíríà is not working. So ìrìn tá a fẹ́ rìn, òun lèmi náà ti ń rìn báyìí. Mo time ara mi, but again, I'm sure ẹ rí i pé mo ṣe ń slow down, but tá a bá pọ̀, à ní fìlẹ̀ rárá. The more tá a bá pọ̀, the more we can be able to block the road all the way through. So a ní láti wà lórí pavement so that orí títì láti máa máa lọ pẹ̀lú ijó àti ìlù àti banner wa àti gbogbo flyers tá a máa máa fún àwọn. Ṣe rí pé reason tí mo ṣe ní ká ṣe flyer nìyẹn, because the more flyer tá a bá ṣe, èèyàn mélòó la fẹ́ máa ṣàlàyé fún nǹkan tó ń ṣe wá? But tá a bá ti fún wọn ní flyer torí Yorùbá Nation 1914 expired, we are not criminals, then wàá lè lọ Google wa láti mọ̀ nípa Yorùbá Nation, láti mọ̀ nípa àwa ọmọ Yorùbá. Wọ́n mọ̀ nípa Nàìjíríà, gbowó ọmọ kúlẹ̀kúlẹ̀ àwa tá wà níbẹ̀. So ẹ̀yin tẹ́ bá sì fẹ́ ràn wá lọ́wọ́ ká fi ṣe mọ́ ìyẹn flyer yẹn ká fi wọ̀nyí lórí broadcast lánàá. Ṣe rí gbogbo ìgbà tí àtàwọn bẹ̀rẹ̀ sí pín flyer yẹn, 20,000, 40,000, a máa tán, because a gbọ́dọ̀ fáwọn èèyàn ní flyer bá ṣe ń rìn lọ níjọ́ yẹn. Gbogbo àwọn tá a fẹ́ fún ní flyer lélẹ̀, gbogbo àwọn ẹ̀yà tá a fẹ́ fún ní flyer ní àwọn tẹ̀ ń wò yìí, àti dúdú o àti aláwọ̀ funfun, gbogbo àwọn tá a fẹ́ fún. So ìrìn tá a máa rìn náà ni mo ti rìn yìí o níjọ́ yẹn ní on the 12. So ìrìn tá a máa rìn òun náà lélẹ̀. So lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní, ah, ẹ má bínú, ojú mi ló ṣì wà ní bíbá, mo tẹ̀ tán kámẹ́rà, mo tẹ̀ rí dáadáa, òrùn yẹn ti cover mi. So as I'm walking, this is gonna link me to Trafalgar Square. It's a bit of work, but it is worth. Àwọn cats, take a tour of London. Wow, ah, ah. Mo ò tún rí àwọn eléyìí o. Where do you have to book this? Cat of London on the website or call. Oríṣiríṣi London mo bá ṣe ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Bye. Èèyàn wá fi eléyìí sílẹ̀ wá ní kí èèyàn máa bọ̀ Nàìjíríà, orípórí ẹ̀ gbálẹ̀. So mo kí gbogbo àwọn èèyàn wa lẹ́ẹ̀kan sí mo kí wa pé ṣé Ferrari kan nìyẹn. Àwọn eléyìí ò gorí èèyàn láti fi lówó báyìí. So gbogbo ìrìn tá a máa rìn níjọ́ yẹn, òun náà ni mo ti fi wọ̀n wáyìí. So gbogbo ìrìn tá a máa rìn, òun ni mo ti fi wọ̀n wáyìí níjọ́ tí a bá jáde fún ìyẹn rally wa. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Hamleys yìí very very popular. Tó bá gbọ́mọ kékeré wá sínú ẹ̀, wo owó tó máa ná kó tó jáde ńbẹ̀. Toys oríṣiríṣi nǹkan ló ń tà níbẹ̀, Hamleys. So má gbọ́mọ kékeré wá síbẹ̀ ni, tó bá gbọ́mọ kékeré wá síbẹ̀, wò ó, wàá ná ṣége owó. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. So gbogbo àwọn tẹ̀ ń rí, these are tourists tó wá sí country. They are tourists, and ìyàtọ̀ ta fi ń sọ fáwọn tó wà nílé nìyẹn pé I need enough tourists. Kò ń ṣe kódà bó jẹ́ àwọn tó bá wá láti African country náà ló bá ń wá lọ́wọ́ ń sọ rajà lọ́dọ̀ wa ni. Ẹ mọ iye tẹ́ máa jẹ lójoojúmọ́, but ẹ gbọ́dọ̀ máa produce. Kí là ń produce? Ṣáwa tá a produce kankan? We gotta be producing. So lẹ́ẹ̀kan sí, a ti rìn how many meters now? So we are still heading towards the Trafalgar Square, where the Sheriff bus 453 yẹn lélẹ̀ tó ń bọ̀ láti Deptford Bridge. Ó máa tán sí So Parliament Square, 12, 88, 94. So gbogbo bọ́ọ̀sì tó gba bíbá yìí nìyẹn fáwọn àgbàlagbà tí wọ́n like underground, nítorí máa sọ̀kalẹ̀ máa gùnkè. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà ò like ẹ̀. Àwọn lè wà nù Bentley, wọ́n ń gbádùn ayé wọn, bí wọ́n record movie ni àbí music. Ó dẹ̀ jẹ́ pé àwọn náà lọ ní mọ́tò ara wọn. So lẹ́ẹ̀kan sí, what you're watching right now is what we expect and how it is meant to be when we're coming out for the D-Day tá à ń pè ní the Yoruba Nation rally. Kọ́lọ́n àdìgbà yẹn. Mo kí gbogbo àwa tí a ti ń palẹ̀ mọ́, ta ti múra sílẹ̀. Àwọn tó wá ń béèrè pé nígbà wo la máa wá ṣe Nàìjíríà, mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, àwọn bàbá wa wá ṣàlàyé fún wa nígbà tí ti Nàìjíríà máa wáyé. But for now, the UK rally that is coming up and we are preparing for láṣẹ Èdùmàrè. Mo kí wa pé happy Sunday and happy new month as we continue to ask for our right to self-determination. Self-determination kì í ṣe crime. Ìbéèrè ni, who owns Nigeria? Àti pé ṣé amalgamation ẹ̀ ti expire? Wòlíì sọ pé ó ti expire, babaláwo sọ pé ó ti expire, àáfàá sọ pé ó ti expire, àwọn politician nìkan ló ní kò tí expire. Nítorí kíni? Nítorí jẹgúrújẹrá tí wọ́n tó ń jẹ níbẹ̀. Nàìjíríà ti expire, gbogbo èèyàn ló mọ̀ yẹn, yàtọ̀ sí olóṣèlú. Olóṣèlú nìkan ló ń sọ fún wa pé Nàìjíríà ò tí expire. Mo kí gbogbo alẹ́ nǹkan sí and I say good morning and welcome for joining this beautiful transmission on a Sunday broadcast, níbi tí a ti ń gbétò Yorùbá Nation and the campaign for self-determination. Self-determination, bá ṣe sọ, is an inalienable right. Níjọ́ yẹn, bá ṣe ń rìn lọ, gbogbo àwọn tá a fẹ́ fún ní flyer wa, òun ni ẹ ti ń rí lọ́tún lọ́sì, torí pé wọ́n gbọ́dọ̀ mọ̀ pé kí ni, because people will be asking, "Why are you out?" Kí la máa sọ fún wọn? So we gotta give them a flyer, leaflet to details a little bit about the reason why we are out in the public domain, láti sọ fún àwọn international community and many people pé nǹkan ń ṣe wá. Ẹni tó bá rẹ̀ sọ pé kankan ṣe wá ẹ, bóyá torí ìwọ tí o ti jẹun kánú ló ṣe ń sọ pé kankan ṣe wá, but àwa tí nǹkan ń ṣe, a mọ̀ pé nǹkan ṣe wá, torí pé Nàìjíríà ó ti affect millions of the Yoruba people. Àwọn tẹ̀ ń rí, àwọn olórí méjì, orí kan làwọn náà ní. Kí ló dé tí tiwọn wá yàtọ̀ sí tọ̀dọ̀ tiwa? Kí ló dé tí passport ìlú kan strong ju tìlú kan lọ? Kí ló dé tó jẹ́ pé tó bá gbọ́ pé you are a British citizen àti Nigerian citizen, tí Nàìjíríà máa flag up, but a British citizen ò ní flag up, wá ní kó máa lọ? Kí ló dé tí ọmọ Japan tó lè wọ UK, tọmọ Nàìjíríà náà lè wọlé? Nítorí pé the fraudulent amalgamation tí wọ́n kó gbogbo wa sí, òun ló ń fà á. Tinubu ò lè fix Nàìjíríà. Bẹ́ẹ̀ ni bàbá mi Simon. Ẹ jẹ́ n try láti lo glasses mi. So let me put this down a little bit, kí n lo glasses mi. So Tinubu ò lè fix Nàìjíríà. Ẹni bá ní Tinubu máa fix Nàìjíríà, irọ́ ló wà ń bẹ̀. Kò sí nǹkan kan tí Tinubu fẹ́ ṣe, kò lè fix Nàìjíríà. So it's lies upon lies. Òbí yàn kan bá sọ pé Tinubu máa fix Nàìjíríà is a complete bogus lies. So Tinubu fúnra rẹ̀ gan kò tí ì fix ara rẹ̀, ló máa wá fix Nàìjíríà? So don't be deceived and don't let anybody tell you lies. Wọ́n ti parọ́ fún wa for too long. It is time now to debunk all the lies by the press and the international community lórí ọ̀rọ̀ Nàìjíríà. Nigeria needs to be deamalgamated. The dissolution is a solution to the problem, not leadership problem. Lání a kì í ṣẹ̀yà kan náà, a kì í ṣe kankan náà, a mọ́ra wa rí. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni Elédùmarè dá gbogbo wa sílé ayé kó tó di pé àwọn òyìnbó aláwọ̀ funfun tọ́kọ gbogbo wa papọ̀ tí a fi wà níbi tí a wà lẹ́nìí. So bó ṣe jẹ́ nìyẹn. Let's continue our conversation. Mo kí Mr. Daniel Ọláìwọlá àti gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ìkànnì tí a mọ̀ sí Koiki Media, bringing the world closer to your doorstep. So ẹ ti rí i pé a ti rìn díẹ̀ náà, even though pé èmi nìkan ni mo rìn, but ẹ̀yin tẹ́ wà lórí live transmission náà, ẹ̀yin náà ń bá mi rìn. Ẹ wá wo gbogbo building yẹn, ṣe rí i pé the same thing ni. O tó bẹ́ẹ̀ kó yọ bí ṣe gbọ́ wọ́n ní o tó bẹ́ẹ̀ kó yọ block kan lára building yìí. Ó gbọ́dọ̀ wà bó ṣe fi sílẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà wo gbogbo building yẹn bó ṣe rí, bó ṣe jẹ́ kí a máa rí ilẹ̀ Yorùbá nìyẹn. But nígbà tó destroy Benin Kingdom, wọ́n destroy Ọ̀yọ́ Empire, so àwọn dẹ̀ preserve tọ̀dọ̀ tiwọn. Ẹ wo gbogbo building yẹn. Kódà wọ́n ní tí nǹkan kan bá ṣe building yìí, ó láwọn specialist tó máa pè, ó ní àwọn specialist. O kò lè lọ yọ plumber kò ní kó wá máa dig ara ògiri because wọ́n preserve. Again, bus 12, bus 88, 94, 159, 453, 139, gbogbo àwọn buses tó gba Regent Street kọjá nìyẹn. Fẹ́yìn tí ẹ bá ń bọ̀ láti eléyìí nísìnyí, ń bọ̀ láti Golders Green or Golders Green ló ń lọ rather, ìyẹn bus tó wà níwájú mi. So ẹ plan journey yẹn, ẹ mọ̀ bóyá ọmọ yín máa drop yín ni, ẹ mọ̀ bóyá ẹ fẹ́ wọ train ni, ẹ fàyè sílẹ̀, ẹ fi time sílẹ̀, torí pé níjọ́ yẹn a fẹ́ delay because we wanna work with time. Mo kí gbogbo àwọn tó ń ṣe ètò pé kí ó lè bọ́ sí níjọ́ yẹn. Àwa náà, ẹ̀yà tó dá lọ́lọ́run dá wa, àmọ́ ibi tí wọ́n kó wa sí pẹ̀lú àwọn èèyàn, òun ló ń dá wàhálà sílẹ̀. And bá a ṣe sọ nídàájì ní program tá a ṣe láàárọ̀ yìí, kò lè sí unity because a kì í ṣe kankan náà, ẹlẹ́yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. We are all different people. Mo kí gbogbo àwọn tó ń bẹ ní United Kingdom àtẹ̀yìntẹ̀ wà ní other side of the globe. This again is Koiki Media, as we have now come straight into àgbè kan tó ń pè ní Leicester Square. Àti ń súnmọ́ Leicester Square. Bá ṣe máa rìn níjọ́ yẹn náà ni mo ti fi ń wọ̀nyí yìí o. So kẹ́yìn náà lè rí i pé no be wàsá, kò ń ṣèrìn kékeré. We have to do what we can do. Kò ń ṣàwàlà máa kọ́kọ́ rìnrìn bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ń ṣe rally náà, bó ṣe máa ń rìn nìyẹn. So bíbá ló ń pè ní area kan tá a ní Piccadilly Circus. Piccadilly Circus, òun ni àgbègbè táwa yìí. This is one of the biggest adverts láti ṣe advert sí bíbá. Kódà wàá jẹun sí ìsàlẹ̀ kùn dáadáa. Ìyẹn la ṣe ń sọ fẹ́yìn wa pé ẹ ràn iléeṣẹ́ yìí lọ́wọ́, ẹ ràn lọ́wọ́, ẹ ràn iléeṣẹ́ yìí lọ́wọ́. So a dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tí wọ́n ń gbọ́ wa. Tourism, òun gangan ló ń mówó wọlé jù depending on the country. Tourism, òun gangan ni the backbone of any country, but Nigeria invest in tourism because a ti secure borders wa, a ti secure gbogbo ibi tó ń pè ní ilẹ̀ Yorùbá débi pé tourism máa work. And gbogbo àwọn tẹ̀ ń rí tọ́jọ́ kò yìí, hòtẹ́ẹ̀lì kan ló máa dé sí, ìjọ 10 ló máa lò ní, ìjọ kan ló máa lò ní. Gbogbo ohun tó ṣe yìí, àwọn tó wá yàtọ̀ sáwà tajà aráàlú tí a máa ń wá lẹ́ǹkankan, àwọn tó jẹ́ student náà, owó ló ń ná. Ó ń gba owó ni o, owó ló ń gbà yẹn o, kò ń ṣọ̀fẹ́ o. Wàá wòran, wàá fún lówó. So lẹ́ẹ̀kan sí, àdúgbò ló ń pè ní Piccadilly Circus. Ẹ má bínú, èèyàn wa. So gbogbo bá ṣe máa rìnrìn yẹn, òun náà ni mo sì fi wọ̀n wá yé. Ẹ má bínú, I lost my, ẹ má bínú, èèyàn wa. So mo kí mọ̀mísí mi náà, mo kí bàbá Akíntóyè. So ìrìn yẹn bó ṣe sì máa gbé wa kọjá náà lélẹ́yìí, ìyẹn ní on the 12, lágbára Ọlọ́run, kọ́lọ́run kó ṣọ́ wa. So ìyẹn la ṣe sọ pé àwọn àgbàlagbà, ìrìn á ti pọ̀jù fún wọn. Àwọn ọ̀dọ́ a lè rìn, àgbàlagbà, ká tó dé Trafalgar Square, àwọn gan á ti fẹ́, wọ́n á ti fẹ́ sọ pé kí ló ilé ìta gbé dání. Ìyẹn la ṣe decide pẹ̀lú àwọn committee pé kó gba bọ́ọ̀sì fún Canon ẹ̀rí kámẹ́rà yẹn. So Gbogbo ohun tí wọ́n fi ń ṣe tourism òun náà lélẹ̀. As you can see, tourism is a big business, investment gidi ni. Kọ́lọ́n kó jẹ́ kí àwọn èèyàn wa gbọ́. Ọlọ́run ṣe London fún wọn náà, Ọlọ́run ṣe Amẹ́ríkà, àmọ́ London àti Amẹ́ríkà ti wá nísìnyí òun ni pé ká padà sórí orísun wa, níbi tí a mọ̀ sí ilẹ̀ wa, níbi tí a mọ̀ sí Yorùbá country tiwa. That is the only solution. So a ti fẹ́ dé Trafalgar Square. Láti BBC láti rìn bọ̀. Ṣe rí i pé even though pé mò ń rìn díẹ̀díẹ̀, èmi nìkan dẹ̀ ni mò ń rìn rìn. Tá a bá pọ̀ níjọ́ yẹn, àtẹ̀nímọ̀ pa àárín rárá. So ìyàtọ̀ tó máa wà ń bẹ̀ nìyẹn. So tá a bá pọ̀, sightseeing ó yẹ kó wà nílẹ̀ Yorùbá, kó máa gbé àwọn èèyàn lọ sí ìnà gbogbo ibi tá a máa ń pè ní tourism site wa. But nígbà tí kò sí security, ta ló máa wá máa ṣe investment city tour? So gbogbo ilé la ṣe ń sọ pé a fẹ́ Yorùbá country. Ìwọ náà wo Sunday, gbogbo wọn ló ń jẹun káàkiri, kò sọ̀rọ̀ church, kò sọ̀rọ̀ mọ́ṣáláṣí. Àwa là ń ṣe ẹ̀sìn jù. Kí ló wá dé tó jẹ́ pé àwa là ń jìyà jù? Ìbéèrè yẹn àìtí mú answer fún. Àwa là ń gbé ẹ̀sìn lárugẹ jù, yet àwa la wà ní subject to poverty. Búrẹ́dì lélẹ̀ àti croissant, nǹkan dẹ̀ wọ́n ní gbogbo bíbà, torí pé bíbà yìí sórí brunch, brunch is back. Bẹ́ẹ̀ ni bàbá mi Simon ní Germany, Canada deporting like kílódé. So búrẹ́dì lélẹ̀, wheat lọ fi ń ṣe gbogbo oríṣiríṣi. Àbẹ́ẹ̀rí kòkòrò nínú bíbà yìí? Mo mọ̀ pé mo rò pé mọ̀ pé kòkòrò yìí wà bíbà yìí o. Àbẹ́ẹ̀rí kòkòrò yìí? Àbẹ́ẹ̀rí? I'm not sure pé wọ́n wà well. Ìkan tún lélẹ̀, can you imagine? Anyway, glass wà ní the other side, glass wà ní the other side. Àbẹ́ẹ̀rí All Day Danish Bakery? Àwọn kòkòrò yẹn wà nílé gan-an bọ̀dọ̀ náà pé glass ti cover background yẹn, but kò jẹ́ kí kòkòrò ṣì wà ń bẹ̀ anyway. So kòkòrò ṣì ní gbogbo eléyìí náà tẹ̀ ń rí. Kọ́lọ́n kó wà pẹ̀lú wọn. Anyway, ẹ jẹ́ ká tẹ̀síwájú torí àsìkò. Mo kí gbogbo wa ṣe rí wọn. Bó ṣe jẹ́ káwọn náà máa jayé nìyẹn o. Àwa wá wà nínú ìyà ń jà wá. Ẹ wo àwọn bó ṣe rọra ń gbádùn ayé wọn. Bó ṣe jẹ́ kílẹ̀ Yorùbá náà nírì nìyẹn. Mo kí ẹ Denix, mo kí gbogbo ẹ̀yin GR1, Ìdòwú Matthew, mo kí yín. A ṣì wà níbi tí a ti ń gbéra láti BBC látẹ̀ǹkan tí à ń tẹ̀ lọ sí ibi tó ń pè ní Trafalgar Square. Àti fẹ́ẹ̀ dé Trafalgar Square, ó kù díẹ̀. A ti fẹ́ fẹnu sí Trafalgar. Wá dẹ̀ ti dé Trafalgar Square àti dé number 10 Downing Street. Kẹ́ wá wo n tí a fẹ́ ń sọ pé a máa create awareness fún gbogbo àwọn èèyàn, pé àwọn tó ń béèrè pé kí ló dé ta ṣe fẹ́ Yorùbá country tí a tún fẹ́ máa ṣe rally ní London. Ẹ wo ìrìn tí mo ti rìn yẹn, ẹ wo iye ojú tó máa rí wa níjọ́ yẹn, ẹ wo iye àwọn tá a máa engage tó máa sọ pé, "Ha, àwọn ti gbọ́ nípa Yorùbá, àṣé Yorùbá gangan ló di Nàìjíríà mú." Gbogbo eléyìí la ṣe ń sọ pé ẹ jẹ́ á kúrò nínú Nàìjíríà. Nàìjíríà ò ṣiṣẹ́ fún anybody, ó ń gbé wa padà sẹ́yìn ni. It's a backward country. Ẹ jẹ́ ká gba independent country tiwa tí à ń pè ní Yorùbá Nation, Odùduwà Republic, Odùduwà Kingdom. I don't know what they're doing here. So ìyẹn la ṣe ní ká tó wá ṣe broadcast yìí níjọ́ Sunday báyìí, so láti lè fi jẹ́ kí gbogbo ọmọ Yorùbá tí wọ́n máa láǹfààní àti wo transmission yìí kọ́ mọ bó ṣe máa lọ níjọ́ yẹn. So gbogbo bíbáyìí náà, and during the day, I'm sure pé gbogbo bíbáyìí máa busy gan, subject to crane tí wọ́n gbé wáyé. Iṣẹ́ kan ló ń ṣe bí wọ́n renovate ẹ̀ ni, torí wọ́n yé máa renovate nílùú yìí. Inú ẹ̀ náà ni mọ́tò máa máa lọ, inú ẹ̀ náà ni society ṣe ń ṣiṣẹ́. But lọ́dọ̀ tiwa, nothing works nígbà tá a wà tá a ní safety, a plan kankan. So ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn wa pé àsìkò tó, ilé tó lọ. Let's get the hell out of Nigeria. Nigeria ò kì í ṣe country tó máa ṣiṣẹ́. There is no amount of plead tó máa save Nigeria mọ́. Nigeria has come to its expiration and we should allow it to dissolve peacefully. That is the only thing that we can do right now. Kí Nàìjíríà máa bá tiẹ̀ lọ, káwa náà máa bá tiwa lọ. Enough is enough. We are tired. So now, tí bá ti turn sí left by, àti wọ̀bí tó ń pè ní Trafalgar Square. So ṣe rí i pé no be mine mine ní October 12 yẹn. We need a lot of volunteers Ìyẹn mo sọ pé gbogbo wa náà la máa jọ go live, not just one platform, because we need the publicity to go as much as possible. So Nigerians continue to be missing ní gbogbo ìgbà. Wọ́n jíyàn kan gbé, wọ́n gbéyàn kan. We can't continue. Canada embassy lélẹ̀ kọ́lọ̀ ń ṣètò Canada fún ìwọ náà bọ̀. Wọ́n ní Canada ti ń deport ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn látara pé wọ́n náà wọn ò fẹ́ àwọn èèyàn mọ́ nílùú àwọn. Wọ́n náà àwọn student ti pọ̀ jù. Everybody ló ń gbé everybody pé àwọn ò ṣe mọ́. So and ìdí tá a ṣe sọ fẹ́ èèyàn wa pé enough is enough. It is time now that we review and say it as it is. Nàìjíríà ò lè ṣiṣẹ́. Ẹ bá pè Jésù kẹpà nábì, it is too late. What we should be asking for now is a complete dissolution of that madness country táwọn òyìnbó create in 1914. So now, ṣe rí i pé a ti finally dé Trafalgar Square, and I have walked all the way from the BBC Broadcasting House. I don't know how long the journey was, but I'm sure you've all followed the journey like I have done the walking here as well. So when we come into Trafalgar Square, we will make a bend. Ẹ rántí pé the last one tá a ṣe, ibi wà láti bẹ̀rẹ̀, but this time around, a ti extended jáde lọ sí BBC so that to capture. Tẹ́ bá rántí pé a gba bíbà kọjá tá a fi gbé flag ńlá yẹn fẹ́yìn tí ẹ bá rántí nígbà tí a ṣe that massive rally. I think it was in 2022, I can't remember now. So this time around, we will travel from the BBC and we will now come straight into Trafalgar Square. So ìyàtọ̀ tó wà láàárín ìgbà yẹn sísìn nìyẹn. So and every now and then, kò sí nǹkan tí wọ́n kì í ṣe nínú Trafalgar Square. Gbogbo nǹkan ló máa ń ṣe nínú ẹ̀. So ìyẹn la ṣe sọ fáwọn èèyàn wa pé this is not a joke. Let us get the hell out of Nigeria. Nigeria fail mi, ó fail ìwọ, ó fail ọmọdé, ó fail àgbàlagbà. It is not working and it can never work. So ẹ jẹ́ ká jọ pull out kúrò ní Nigeria. We can do it together, but nígbà táyìn kan bá ní àṣìfẹ́ wà ní Nigeria and yet it is not working. So that's the Trafalgar Square. The last time I was there was, I think, when they were playing the Champions League. I think that was the last time, tí bá rántí. So we will come out of here and then we will head into number 10 Downing Street, which is where I'm heading to right now. A wọnú number 10 Downing Street níwájú ẹ̀, a kọrin, a jó, and we present a letter to the Prime Minister of the United Kingdom, Sir Keir Starmer, to tell them about the reason why we, the Yorubas, needs to exit Nigeria. So this is the Trafalgar Square, as you can see right there. So that's the Trafalgar Square. So from Trafalgar Square, tẹ́ bá rántí, we then move straight into number 10 Downing Street. So ẹ jẹ́ kí àwọn tó ń bọ̀ láti outside London, tẹ́ bá ti tètè gbéra, ẹ dé sí London. Tẹ́ bá dẹ̀ ti dé sí London, bó jẹ́ bọ́ọ̀sì lẹ fẹ́ wọ̀ dé BBC, bó jẹ́ train ni, the most important thing is that kẹran irú bọ́ọ̀sì tá a fẹ́ gbà lélẹ̀. That is exactly the kind of bus. Ẹ jẹ́ kí n wò bóyá mo lè capture. Àwọn kan náà lọ book eléyìí nísìn. So this is the kind of bus gangan táwa náà fẹ́ gbà. Mo ń bọ̀. So bọ́ọ̀sì yẹn lélẹ̀, irú bọ́ọ̀sì táwa náà fẹ́ gbà lélẹ̀, òun ló ń lọ yìí. Ẹ má bínú, ẹ̀yin wa. So irú bọ́ọ̀sì yẹn gangan ló ń lọ yẹn, irú bọ́ọ̀sì yẹn gangan tá a fẹ́ gbà fáwọn èèyàn wa. So kò dẹ̀ ń ṣọ̀fẹ́, owó ló bá dé. So that is one thing everybody needs to understand. Ìyẹn la ṣe ní ẹ support so that kí gbogbo kinní kó lè ṣeé ṣe. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe, má bínú. I'm trying to get things sorted out. So as almost bẹ́ẹ̀ni, terrorism, scams, fraud, corruption, òun ló fill in Nigeria. That country failed everybody and there's no point. Ah, mo ní láti slow down síbẹ̀, òun yẹn pọ̀ díẹ̀. So let me bring myself back here. Ẹ jẹ́ kí n gbé kámẹ́rà mi sẹ́yìn báyìí. Òòrùn yẹn ṣe kí ni, ó kọjá bẹ́ẹ̀. Ọmọ, òòrùn yẹn ní agbára. It is a big one. Òòrùn yẹn ṣe kí ni, ó ní agbára. Ah, anyway, mo gbé drink dání, dẹ̀ mọ́ mi dání.
So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. As we say on this platform, we all have a role to play. I am just playing mine and we expect that you play yours as well. So ẹ kí n ká tó máa tẹ̀ sí iwájú Downing Street. Let me have some kind of liquid. Ah. It's very warm. And it's also already 1 o'clock. Nigerian High Commission is just on the other side there. Nigerian High Commission wà lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn. Very warm. All right. I think we're good to go now. So let's move on. Let's move on again. Ẹ̀yin tẹ́ wà lórí bíbá, I'm gonna end it. Ẹ lè lọ darapọ̀ mọ́ wa lórí YouTube if you want to continue the broadcast. So I'm gonna end this one, then we'll come back again later. Bye for now. All right, let's continue our journey again. Ń bọ̀ o. All right, we're gonna move now. We'll continue moving. Let's move. Let's move. Let's move. So let's move again and let's continue The transmission. So we're gonna go towards number 10 Downing Street again. So gbogbo ibi tí a máa gbà, Nigerian High Commission, but a máa kọ́kọ́ lọ sí báyìí, àwa lọ turn ká tó wá jáde sí Nigerian High Commission, which is somewhere around that side. So tá a bá ti ń bọ̀, tá a ti wá báyìí, we walk all the way títí tá a máa fi dé iwájú number 10 Downing Street. But for now, let's continue to give you the live view from here. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Yorùbá Nation is the only solution. Tesla làwọn yẹn ń gùn yẹn, àwọn chinko. When the world is already moving forward, àwa ṣì wà níbi all this ratirati. The world is moving forward. So gbogbo àwọn tẹ́ ń rí, tourist ní gbogbo wọn pátá, tourist ní gbogbo wọn tó wá sí UK for one reason or the other. Yẹn láyé sọ fáwọn èèyàn pé ìlú tó bá máa ṣiṣẹ́, ẹ kọ́kọ́ ṣe security ẹ̀, because kò sẹ́ni kankan tí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ máa ní kó lọ sí ìlú tí kò sí security. Gọ́ọ̀mẹ̀ntì wọn ló máa sọ fún wọn, "Don't go to Nigeria, wọ́n ń jíyàn gbé, wọ́n pààyàn, corruption ti pọ̀ jù." So ìyẹn mi pé gọ́ọ̀mẹ̀ntì wọn ní work pẹ̀lú Nàìjíríà, but wọ́n máa avoid àwọn ọmọ ìlú wọn going into Nigeria because of the risk. Risk yẹn ti pọ̀ jù, and that's something that most of you seems not to understand. So, but kọ́lọ́n kó jẹ́ káwọn èèyàn wa tó wà nílé kọ́ ní understanding pé kò sẹ́ni kankan tó ń bá gọ́ọ̀mẹ̀ntì jà. Ìta ń sọ ni pé Nigeria is not working fún our Yoruba people, and it is important that we exit it together. But nígbà táwa bá ń gbé sókè, àwọn kan á tún gbé wálẹ̀. Nígbà táwa kan bá ń gbé sókè, àwọn kan á gbé wálẹ̀, and that means ó ń delay ìrìn àjò yẹn, because nígbà tá a ní ọ̀rọ̀ dìbò kọ́ ló wà ńlẹ̀, ah, a máa dìbò ní o, a máa dìbò ní o, ìbò la fẹ́ dì. So Nigerian High Commission is just on this road. So Nigerian High Commission is right on that road, but a máa débẹ̀ later. So yẹ ká kọ́ dé number 10 Downing Street, then tá a bá kúrò ní number 10 Downing Street, then we will come back out and then we will then come to Nigerian High Commission. Nígbà tá a ní à ẹ má yẹ ká lọ tún vote again, ah no, ẹ má dá Koiki lóhùn o, a máa vote ni, a fẹ́ vote ni, election ni, èmi ló kàn ni, ọmọ kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbélẹ̀kẹ̀ lọ sídìí ẹlòmíì. Now ṣaṣọ́ pé ilẹ̀kẹ̀ tó wà nídìí Tinubu ó sì wà bí wọ́n ti já àbọ̀wọ́ Fúlàní ló wà. Kí gbogbo wa ká máa jọ ròyìn lọ́kàn. Mú kí Ogunmọ́lá Abíọ́dún. So tá a bá wo how many hours tá a ti ṣe so far, only 1 hour 18 minutes, and that shows that ìrìn tí mo rìn láti BBC débí báyìí kò tí tó half an hour. So, and that is èmi nìkan. So tá a bá pọ̀ ẹ, ó máa slow down jù yẹn lọ, torí a máa sún sí ẹ̀ díẹ̀ ni. So that is a different. Àwọn ẹṣin máa ń tàyàn nípa o wọ́n ṣe wà yìí, so èèyàn láti wà very careful pẹ̀lú wọn. Àwọn ẹṣin tẹ̀ ń rí, wọ́n máa ń kick èèyàn, wọ́n á ní pé kíyàn má touch wọn. O ò lè touch wọn, so o lè dúró lẹ́gbẹ̀ẹ́ kó ya picture, but tẹ́ṣin yẹn bá tó bá fẹ́ ẹ, ìwọ kọ́ ló máa ròyìn ní fẹ́lòmíì. So that is gbogbo ohun tó mú owó wọlé fún UK lélẹ́yìí, tourism. Gbogbo ohun tó mú owó wọlé òun lẹ̀ ń rí yẹn. Gbogbo ohun tó mú owó wọlé. Ok, 1:15. Gbogbo ohun tó mú owó wọlé ìtọ́ fi ń pè ní United Kingdom nìyẹn. Ẹ̀rí pélé náà ní fóònù tiẹ̀ tó ń ṣe recording ẹ̀, ó tẹ̀ tún ní ó ní umbrella lórí ẹ̀ torí òrùn.
So gbogbo tó ṣe ń pè ní UK nìyẹn. Àwọn eléyìí nìkan ló máa rí ìbọn lọ́wọ́ wọn torí protection aráàlú. Àwọn tó máa rí ìbọn lọ́wọ́ ẹ̀ ní ò ní rí ìbọn lọ́wọ́ ordinary ọlọ́pàá. Àwọn eléyìí, torí protection tó ń ṣe fún bíbà ló ṣe máa rí ìbọn lọ́wọ́ wọn. Bọ́dẹ̀ ṣe wà yẹn nísìn, wọ́n wà very vigilant, wọ́n dẹ̀ wà very smart. So òun lè rí yẹn. So ẹ jẹ́ ká tẹ̀síwájú torí ibi táwa ṣì ń lọ. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. So that is nǹkan ṣe ń sọ pé UK tourism is a big business, millions of pounds. Ah, irọ́ o. Ẹ má bínú èèyàn wa. So millions of pounds ló mú wọlé ní every year fún the UK government. Èmi ò mọ̀ èlò ní tourist lè mú wọlé fún Nàìjíríà láti 64 years. So because ìlú tó bá ti ṣe investment sí security, don't expect tourists to visit. So bá ṣe máa rìn yẹn náà ní eléyìí o, even though pé mo ti slow down. So gbogbo ibi tá a fẹ́ rìn kọjá, gbogbo ibi àdán la rìn ní the last rally tá a ṣe ní some few years back. Kọ́lọ́n kó mú ọjọ́ ró, kó jẹ́ kí èyí tá a tún fẹ́ ṣe kí a rí ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ volunteer pé Kóìkì, màá bẹ́ẹ̀ gbé kámẹ́rà, màá bẹ́ẹ̀ gbé fóònù kan dání, ẹ jẹ́ kí n mọ̀. Brother mi kan ti ní àwọn ti gba àjọ yẹn sílẹ̀, gbogbo tí n bá fẹ́ káwọn bá wa ṣe, àwọn á support. Ẹ̀yin ìyá tẹ́ bá máa assist náà, ẹ jẹ́ ká mọ̀ pé Kóìkì a máa lè support yín, because mo ò lè gbé kámẹ́rà báyìí kí n tún máa ṣe so many other things. So it is gonna be a very busy day. Now, kí n tó wọ, I am not gonna end the broadcast. So jẹ́ n gbójú mi wọlé kí n ṣàlàyé nǹkan tó máa ṣẹlẹ̀ nísìn. Mo fẹ́ wọ number 10 Downing Street. I hope that the network will be great today, as we have always had issue with the network látijọ́ tí mo ti ń lọ síbẹ̀. So this time around, let's hope that the network is great. So, but because I'm gonna go through the security, mo nípa broadcast yẹn, but gbogbo phones yìí máa yọ kúrò lórí tripod so that tí bá ti wá wọnú ilé, tí broadcast yẹn ò bá kú, then we will continue. Tó bá kú, then I will have to start it again. So I'm gonna go to Downing Street and do a short recording and then come back out, because I have other engagement to do today. So that is exactly what we're gonna do. So mo máa wọnú bẹ̀ and just do my little reporting. So building tí mo fẹ́ wọnú ẹ̀ òun lélẹ̀. So I'm gonna come in, do my reporting. I don't know whether the Prime Minister is at home or not. I haven't been here for a while, but today I'll be heading that. So mo máa yọ gbogbo phones yìí nísìn so that màá lè prepare. Ẹ má bínú èèyàn wa. So all the phones, I might put them in my bag torí màá wọnú security. They will continue after that. So I have to just remember. So I just want to get things get together, and then we will then, so because I always get myself together before I go in there. Màá ní láti bọ́ àgọ́ bodies and all that. So I always try to put everything in my bag. Everything is well prepped before I go inside. So that's what I'm doing right now. So I'm about to go into number 10 Downing Street. So which is what we want to do now.
But it's just, it at least gives you clarity.
Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé àníṣe lásán ó ṣọmọ lókù bẹ́ẹ̀ ni. Yorùbá nation is the solution. So I'm gonna put things away. So màá kó àwọn phones yẹn sínú bag. Then tí bá ti kọjá security, I'll bring them back out again. So that's what we're gonna do in a minute. So everywhere we go dark. So it might go a little bit dark just for a very short period náà ni.
Ká kàn fi kọjá security. As soon as tí bá ti kúrò ní security, then it will be easy for me to. So I'm just removing all my gadgets, my keys, my AirPod, put everything away. Then I have to bring my press card out. So a máa kó gbogbo phones yẹn away, ẹ̀yin èèyàn wa, for just the little period tí mo fẹ́ fi wọnú number 10 Downing Street. So I'm gonna put the phones away for now. So máa go a little bit dark for now tí màá fi padà dé. Màá fi wá continue conversation wa. Bọ̀. So okay, mo tẹ̀lé mo dání báyìí. So màá kó má lọ kú. Make it better like that. So now, so I'm gonna go through security nísìn. Tá bá ti go through security tán, then I open up o camera wa. So you gotta go through security.
And then there's like smaller things, like, for example,
Morning. So, wọ́n lọ check the press card. No, I'm talking to my followers on the. So wọ́n ti lọ check the security card mi pé ṣó wọná, ṣé kò ń ṣe olúwọlé. Tá bá ti confirm ẹ̀, wá padà wá. Wá dẹ̀ ṣí gate fún mi kí n wọlé. Tó o bá ṣiṣẹ́, wá sọ reason. So thank you. Thank you, officer. So now mo tún wọlé lọ. Sorry, I'm still live on my, yeah, thank you. So now mo máa go through security nísìn. So gonna go through the security and then morning, morning, officer.
Machine's not working, mate, so I would have to search the bag manually.
Oh, okay. Oh, seriously. Okay. So, wọ́n ní machine ò ṣiṣẹ́. That's strange. Okay.
Yeah, none of us are trained in it, so we can't use it, unfortunately.
You gotta take a bit of time on that then. All right.
It's a good experience, isn't it?
Huh?
It's a good experience in a way. You rely on technology. Sometimes it's better to do it the old-fashioned way.
That's it.
How are you anyway? You alright?
Yeah, tired, but working from the BBC.
Busy day.
Yeah, because we got a big event coming up in October.
Okay. Yeah.
So I'm preparing, those attendees. So we got a big rally in October. Let me remove the jacket so it's easier for me to. Yeah. So I can just that way. There's a lot of stuff in there.
I think you don't realise how much you rely on the machine, don't you?
Sorry, it's okay.
Place in, yeah?
Huh?
Do you want me to put it in, yeah?
Yes.
The water?
Yeah. Let's get this back in. Yeah, that will go in.
Pocket, check that pocket, check that pocket. Yeah, that's all good.
Oh, this the front one?
Yeah, check that one. That's fine.
This one is this one.
And the biscuit's the most important thing.
Yeah, keep I'm telling you.
Keep the energy up.
Keep the energy going. Now just hold on to that.
Oh, you got it. Side, do you want to put that on the side? Then I walk through.
So my belt else?
Yeah, that's one.
Okay, this is still working. It's just this that is not working.
Yeah, it's just the X-ray machine, yeah.
All right, want my hat?
Yeah, if you leave your hat and then walk through. That's one. Yeah, that's one. You can just come back and yeah, just come back and collect.
Yeah, just come back and Fine. We're happy.
Thank you so much.
No problem.
Yeah, I'll come down.
You know, to get the, do I need to do that from the website to get the letter for the day? Do I need to book it online?
I'm not sure. You have to contact the press office and see what they suggest, but I'm sure it will.
Yeah, I know it's about 2 weeks according to the website. So I need 2 weeks to get it booked.
Right, yeah. I say I'll do it sooner rather than later.
Yeah, I'll get it done month anyway. Yeah, because we only just 6 weeks to the event.
Right.
Yeah. Thank you so much, officer. I'm gonna put that in the back. So, ẹ má bínú, you know,
Yeah, you can
security because wọ́n ní machine wọn ṣiṣẹ́. So I had to go through some extra bit of delay. So thank you. So ẹ má bínú sí mi because I have to go through that quick security because machine kan ní kò ṣiṣẹ́, but mo ti clear security, so now we just have to put everything back again. That is what you do when you come down here, especially. So, morning. Yes. So now, we're gonna set everything back on quickly so that we can crack on. So, okay, gbogbo wa lẹ́ẹ̀kan sí pé let's come back again quickly online. Yeah, so we're back on air. So the camera was off for a while, but now I'm inside. I just need to set back on my gadgets. So we've cleared the security, then I'm back inside. So that is me back. Yeah, so we're back inside. So I'm not gonna get things together. So let's put this one back here like that. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Yeah, that's it.
And I guess I can set this ones up later. So that was me going through the security of the Downing Street earlier. So, and that is the black door there, which we're going to show you in a minute. For those of us that knows this place, so that is about that. So now, the X-ray machine on kò ṣiṣẹ́ anyway, so they have to search the bag manually. So we're back inside. So we're going to do a bit of discussion here. I don't know whether the Prime Minister is at home or not. I'm not sure. So we're going to crack on quickly. I'm not going to stay too long because this is still part of the day. So now I think I'm going to drop this down a little bit to hide it. I'm going to drop it down a little bit. So now I'll bring this back here. So we're gonna go through here, and then we're gonna go through here. This one, we're gonna go through there as well. So now we're good to go, and now we can set this one like that, and then we can crack on with our discussion. Officer yẹn wò mí pé ó ń ṣiṣẹ́ tẹ̀mí náà máa ń ṣe tèmi màá ní olúkálùkù ń ṣe tiẹ̀. So now let me start the other platforms as well. So ká kọ̀ tún sọ̀rọ̀ briefly before we then head back out again from here. So mo kí gbogbo alẹ́ nǹkan ṣe bá mi gbọ́ wọlé share button, mo bẹ̀ nítorí Ọlọ́run. Ẹ bá wa gbọ́ wọlé share button. So ẹ bá mi gbọ́ wọlé share button lẹ́ẹ̀kan sí. If you're new to my platform, o bá platform yìí pàdé rí, òun ló ń pè ní Koiki Media tí mọ̀ sí the Yorùbá Nation Media. Lára àwọn tí wọ́n ń jàjàǹgbara fún ilẹ̀ Yorùbá. So èyí tó gbé mi wọlé òun lélẹ̀. Without this, I cannot get into this place. So it's called the press card. So and it has to go through security. Kò ń ṣe gbogbo èèyàn ló ń fún. O lè gbé ní UK for the next 40 years, kò ń ṣe dandan kó máa wọnú bíbà. So kò guarantee anybody kó máa wọ bíbà. Kò bá wà ní bíbà fún 40 years. But tó bá jẹ́ visitor, yes. Tó bá jẹ́ press, definitely. So o ní right láti wọlé. Àfẹn tó bá jẹ́ pé ó wá fún visitation, yes, you can also get into number 10 Downing Street, but kò ń ṣe gbogbo èèyàn. So ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn pé standard olúkálukú wa yàtọ̀. So kọ́nà tó wà pẹ̀lú wa. So we're gonna start the Instagram as well, then do my recording. Mo kí Ògúnmọ́lá Abíọ́dún, brother mi. So that is what we do here. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé àkókò bá dá, kò ní sú wa, kò ní rẹ̀ wá, a dẹ̀ ní ṣe lásán, ìyẹn wà for sure. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ náà ní sí pẹ̀lú yẹ òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ara adélẹ̀ lérí bọ́fẹ́ bọ́kọ̀, bọ́fẹ́ bọ́kọ̀, bọ́fẹ́ bọ́kọ̀, àmàdélẹ̀ lérí. Ológbò yẹn làwọn yẹn ń béèrè yẹn pé bọ́lá ológbò wà. Ológbò wà nílé, ológbò ìyá àjẹ́. Ó jẹ́ pé Nàìjíríà ni àwọn ológbò ìyá àjẹ́. So àwọn ológbò àjẹ́ ni. Network, okay, what is your scaffolding the last few days tí mo máa wá nígbà yẹn, it's having problem with the network, terrible network problem.
So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé welcome back again to our transmission on the Koiki Media Network, from where we continue our discussion. Kí là ń discuss? Òun náà ni reason tí a ṣe gbọ́dọ̀ palẹ̀mọ́ fún self-determination rally tó ń bọ̀ ní UK ní October. Kọ́lọ́un kó bá wa mú ọjọ́ yẹn ró kí a lè rí ṣe délẹ̀, torí ìyà tí Nàìjíríà ń fi àwọn ọ̀ràn wa jẹ, òun ló ń lọ lọ́nkán yẹn. Nàìjíríà ti suffer àwọn ọ̀ràn wa for too long, and it is time now that we demand the dissolution of Nigeria. So we are live now on all the platforms, and I welcome you once again. Right here is the number 10 Downing Street, where I am reporting from this particular Sunday, the 1st. I'm not sure whether the Prime Minister is in, but what I know is that come October 12th, the Prime Minister will receive a letter on behalf of the Yoruba people on why we want Nigeria to be de-amalgamated. Some people might argue, as usual, that is this really necessary? Is this ṣé nǹkan tó kàn nìyẹn? Is this what we need at this particular time? Yes, this is what we need, because this is the country that joined Nigeria together. So when people are saying, "Ṣé máa máa rojọ́ ni, is this all you're going to be doing?" Oh yes, it is part of the engagement. Since tí a ò tí fi ja ogun, since we don't want to fight a war, what we then have to do is what they call the engagement between us, the country that amalgamated Nigeria, and the present administration of President Bola Ahmed Tinubu. He hasn't been to UK for a state visit yet. And I look forward to when the announcement will be made and á pàdé mi náà ní bíbá, because ibi báyìí ló máa gbà wọlé, no back door. He would have to walk through that door and they will have to announce it. Àfi tí n bá mọ̀. So I look forward to when President Tinubu would come to the UK official visit. Shout out to my brother, Bilo for real. Shout out to our Beauty Amokwe and also Alan Conde watching me from China. When we talk about the amalgamation of Nigeria, that is the institution. If I take you like that, you can see the flag is right on the top of the building. Remember that we talked about how the vice president, Shettima, the terrorist guy, tí wọ́n lọ kọ́ ilé tuntun fún. Do you know that this is the same building that housed all the British prime minister? Nobody lives outside apart from here. It is only in Nigeria they will start making a new building with billions of naira nígbà tí ebi ń pa àwọn èèyàn. But let's first come back to the amalgamation. What do we do to deamalgamate from Nigeria? What are the process? Kí làwọn ìgbésẹ̀ tá a máa ṣe? Part of the process is to first say to the UK that colonized Nigeria in 1914, that did the slave trade for over 500 years from Badagry point of no return. This is a new government. Some of you, tẹ́ máa ń dàbí pé ẹ understand nǹkan tá à ń sọ. We have a new government in the UK, which is the Labour Party. The Conservative run this country for 10 years. A ti lé wọn lọ ní July 4. A ti ní bye. Whether these ones will do the needful in terms of our engagement with them, I don't know. But tá a bá sọ fún wọn pé nǹkan ṣe wá, how are they going to know? So when people say, "Ṣé a máa máa rojọ́ lójoojúmọ́ ni?" without making action, what action are you talking about? Ká para wa? I'm sure when people say action, ká kó ìbọn síta, ká bẹ̀rẹ̀ sí yìnbọn fúnra wa, ká bẹ̀rẹ̀ sí bà nǹkan jẹ́, destroy everything. Is that what we want? If we are even going to do that, do we not have the right to diplomacy and negotiation? It might be slow, it might be delayed. There's nothing wrong in that. It is what they call the engagement. Because even like I said in my presentation yesterday, Ethiopia versus Eritrea fought from 1961, but Ethiopia only allowed Eritrea to become an independent country through a recognized United Nations referendum in 1993. Do you understand what that means? It took almost 3 decades. The same thing pẹ̀lú East Timor.
So tẹ́yìn kan bá ní, "Ah, action I need." Okay, yes, we need action, but tá a bá ṣe action, a sì máa tún padà sórí table náà ni. Action is just to stop it immediately, and it will create a lot of debt. And I'm sure most of you tẹ́ ń pariwo action, I hope you know and understand what action means, because action will destroy things and we're going to rebuild anyway. Because even the IRA, mo sọ fún yín pé ọ̀rọ̀ gbogbo ẹ a máa pààyàn, wọn ní pààyàn, òun kọ́ ni issue. Èmi kọjá ẹni tá a máa bẹ̀rù, because the UK also continue to support the fight between Ukraine and Russia. Àwọn ló ń back Ukraine, àwọn ló ń kó ìbọn fún Ukraine, àwọn ló ń kó bomb àti explosive fún wọn. Ta ló máa fáwa nìyẹn tá a bá bẹ̀rẹ̀ action? Do you know how much it costs for one AK-47? Torí ẹnu yín máa ń wa rough, chakachaka, chokochoko. Ó ẹ fẹ́ ti Ìgbòho nìkan síwájú kó lọ́ọ́ máa fẹ́ gẹ̀. Ìbọn mélòó ni Ìgbòho lè fàyà gbà? Ìbà Gani Adams nìyẹn lógun ọ̀fẹ́ o. Wọ́n tẹ̀ ní káyé máa pè ní ibà, kákọ̀ sọ pé ààrẹ wọ́n níbi kan kò jẹ́ ibà. I don't know about that, èmi ò mọ̀ nípa history. So let's just say Ààrẹ Ọ̀nà Kakanfò aláṣọ funfun tí kò fẹ́ kí ẹ̀jẹ̀ kó ta sáṣọ tòun, tó sọ fún àwọn ọmọ Yorùbá pé àìtí ready torí ìjà ọmọ Yorùbá ò ṣeé gbèjà. Ṣé Ìgbòho nìkan ní ọmọ Yorùbá? I spoke to him already on a video call this morning as I arrived into the BBC. So tẹ́ bá ń sọ̀rọ̀ action, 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 yes, I need action. Ọlọ́pàá tẹ rí, sorry.
Press pass.
Sorry.
Check your press pass, please.
Tá bá rí ọlọ́pàá tí, but that has been checked in the front already.
Thank you.
Are you saying the officer that checked it didn't check it?
Right?
Why?
The officer, because I'm in charge of the street.
Yes. Yeah, but I have already been checked at the front.
I'm in charge of the street, not the officer down there.
Yeah, but you've checked me before coming in. That's what I'm saying.
Okay, so I need to check it again. Because I'm the officer in charge of the street. Thank you.
Ó ń ṣiṣẹ́, he's doing his job, I'm doing my job. So kò sí nǹkan tó lè ṣe. Èyí tó ń pè ní freedom lórí yẹn, kò sí nǹkan tó lè ṣe. Tó bá take care up, màá take care up pẹ̀lú wọn. So let's come back to the discussion anyway. So what I'm trying to explain to us is that until tí a bá lè equip àwọn èèyàn pẹ̀lú brand new equipment, gìtá tó dáa, lóko yẹ ni have action. Oh yes, everybody want action, but can we have Nigeria shut down for 57 days with just the numbers of people outdoor? It is possible. It can be done. Ara racism kan lè rí yẹn o, ara racism kan lè rí yẹn lọ. Kò sí nǹkan tó lè ṣe. Ó fi lọ confirm, ó ti lọ bẹ́ẹ̀, lọ check, ó ń waste time rẹ̀. Dúdú nìyẹn o. This is the part of what we experience living in this country, but kò lè yé ẹ̀yin reason tí mo ṣe máa ń tara tí bá wà lórí program. Ara ẹ̀kan náà lẹ́rìn yẹn nísìn life lélẹ̀, because I have been checked kí n tó wọlé. I'm in charge. I'm in charge. Ó dà, ìwọ ló wà in charge. Àwọn tó wà níwájú yẹn nísìn, wọ́n stupid, wọ́n mọ tó ń ṣe. This is what everybody experience in their workplace. Ẹni tó ń ṣe doctor, ẹni tó ń ṣe nurse, ẹni tó ń ṣe this, tó ń ṣe that, ẹni tó ń ṣe plumbing, ẹni tó ń fọbọ́. This is what we experience on a daily basis. Ó wà nínú cubicle bẹ́ẹ̀, ó make call, ó make call, ó ń waste time rẹ̀, ó ń waste time rẹ̀. At the end of the day, this is why we are saying sọ fún ìtàn lé pé ìlú yìí ò lè ṣe nǹkan kan, but we need to tell them about why we want to exit from Nigeria. They can't do anything, but it is our right to inform the new government, especially the government of the Labour Party, Sir Keir Starmer. Maybe bóyá ó lè ní a bit of sympathy for us, bóyá ó lè ní a bit of sympathy. They don't have to, but mo sọ fún yín pé Yorùbá nation tá a fẹ́ gbà kò ń ṣe níbí báyìí láti máa gbà.
Ilẹ̀ wa la ti máa gbà, but ẹ̀tọ́ wa ni pé ká engage ìjọba ìlú yìí lórí nǹkan tí à ń fẹ́. Kí ni nǹkan tá a fẹ́? Self determination. Self determination kẹ̀rẹ́, ẹ̀tọ́ ọmọ ènìyàn ni, inalienable right. But tẹ́ bá wá ní ẹ fẹ́ self determination, ká lọ máa ṣe 4 4 years, nítorí pé British sọ fún yín pé tá a bá ṣe election, tó bá rig ẹ̀, a máa restrict visa fún àwọn èèyàn tó ń rig election. They will find another country to go. Ìlú pọ̀ lágbàáyé, kò ń ṣe dandan ni kó wá sí UK. Bóyá Dino nísìnyí ó ti wo pé, "Ah, ọmọ òun ò lè wá sí UK o," so eventually he's going to Dubai and the rest of them. But Ike Ekweremadu tó fi wá ṣe kidney operation fọmọ ẹ̀, ẹ̀wọ̀n ló wà báyìí nísìn. So ìdí tá a ṣe ń sọ fáwọn èèyàn wa ní gbogbo ìgbà lóòrèkóòrè pé until tá a bá engage wọn ní bíbá, ó ti fẹ́ wọlé padà nísìnyí, ẹ̀ máa rójọ́. Until tá a bá engage Sir Keir Starmer, the British Prime Minister, civil servant ni, kò lè ṣe nǹkan kan bó ṣe wà yẹn. Ó kàn waste time rẹ̀ ni, ó kàn wá dójú tirẹ̀. Òun tó fẹ́ check press card, press card tó ti check kí n tó wọnú ilé. But because tó bá ti rí dúdú lákọ̀ọ́kọ́, dúdú òde ń wá sí bíbà. Dúdú mélòó ló ń wá sí bíbà? Nigerians mélòó lẹ́yìn rí tó wá report ní bíbà? Because we are not in this industry. Industry táwa wà, ó yàtọ̀ síra wọn. So happy new month lẹ́ẹ̀kan sí i. So what I'm trying to explain to us is that ní October we will prove to them again that we are serious, because tó bá dìjà ẹ, British máa evacuate àwọn tó ní British passport lákọ̀ọ́kọ́. Kódà ẹni tó bá ní indefinite, wọn ní evacuate straight away. O gbọ́dọ̀ ní British passport. Tí wàhálà bá ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́nu, America máa evacuate àwọn èèyàn wọn ni. That's what they've done in Sudan and that's what they do around the world. But ṣáwọn olóṣèlú wa fẹ́ jẹ́ kó dìjà ni? Why tí wọ́n fi engage wa? Why are they running away? Kí ló dé táwọn olóṣèlú wa ń sá, that they don't want to engage us to have discussion lórí ọ̀rọ̀ self-determination? Mo kí Alhaji má jẹ́ kó dùn mí, mo kí ẹ Tokyo 778, bàbá wa Ọláwọ̀nyí Ibrahim, shout out to you, sir. Mo kí bàbá Akíntóyè at 89. So ẹ expect pé kémi believe tí àwọn ilé tó kó wa lẹ́rù yìí, tó ṣe jàǹbá fún àwọn tó bá lé ayé wa jẹ́ lélẹ́yìí, Britain. And you can see what just played out from the officer tó ní òun lòún wà in charge. No, ó jẹ̀bi. But again, èmi mọ reason, because lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti bá dé bíbà, wọ́n mọ̀ pé mo wà nínú bíbà. I know I don't have to give you all the details, because wọ́n mọ ẹni tó jẹ́ activist yàtọ̀ sí just ordinary me. Ìjọ ọlọ́rí mi ní bíbà gbẹ̀yìn pé kí ló tún wá ṣe bọ̀bọ̀ yìí, ó tójọ́ mẹ́ta. Pilot killed after a light aircraft crash in an industrial estate. Kọ́lọ̀ fọ́run kẹ́. So ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ wá ń lé ẹ̀, freedom tèmi ní bíbà ẹ̀ bá wà nù Nàìjíríà for the next 40 years, ẹ̀ lè jàǹfààní freedom yẹn, àfi tó bá kúrò ní Nàìjíríà nìkan as well. But tó bá sì wà nù Nàìjíríà, irú nǹkan tó mọ tá a ṣe tó ṣe nígbà nísìnyí, ẹ imagine tó bá yẹ pé Àbújá nínú Aso Rock ni mo wà, how many press ló ti disrespect? How many press ni wọ́n ti oppress? How many press ni wọ́n ti padà nù? Níbo ni Daddy Yati wà? So yẹn mo ṣe ń sọ fẹ́yìn diaspora, gbogbo àná ọ̀dẹ̀ la dẹ̀ experience the same thing tí mo ṣe experience tán nísìn. Racism ni mo experience, and I'm gonna report it. I'm going to report it. Ìyẹn díjọ́ Monday lọ́la lágbára Ọlọ́run. I'm gonna take it up myself. That is why we are saying kò sí kò ní British passport ẹ tó ń gbé nílùú yìí kò make anything. Alan Conde ní Britain destroy who we are and they are scared of the future. Àyà wọn ń já, wọ́n mọ ìran tó ń pè ní Yorùbá. Ẹ rò pé wọ́n mọ̀ mí ni? Wọ́n mọ̀, wọ́n mọ orú nǹkan tí mo gbé dání as a journalist, wọ́n mọ orú nǹkan tí mò ń campaign fún. Àwọn dẹ̀ lọ destroy culture wa, àwọn lọ sọ wá di ntí àwà lẹ́nìí tí gbogbo wa fi ń jápa, tá à ń wá sí London, tá à ń lọ sí Newcastle, Scotland, Ẹlòmíì wà nínú ìlú yìí nísìnyí, kò níwèé. Nàìjíríà dẹ̀ ní kókó ọbẹ̀ wọn. Nàìjíríà gan ló yẹ kó fún ní access jù nílùú yìí. Tó bá ń sọ pé àwọn tó yẹ kó fún ní access, what is the purpose of the Commonwealth? Eléyìí yàtọ̀ sáwọn security ti BBC. Proper ọlọ́pàá lè ṣe pé gbé ìbọn dání, gbé gbogbo ẹ̀ dání, but kò sí nǹkan tó lè ṣe, because the fact remains is that iṣẹ́ tèmi ẹ̀mọ tó ń tọ́ láti fọ́nrán pé wọ́n expect pé kí n gbé kámẹ́rà ńláńlá wá. Kí ló tún wá ṣe lẹ́nu? Ìwọ tó wà ń lé tà ń sọ fún, tó sọ pé ẹnu wa ń rùn, tó sọ pé ẹnu wa ń rùn. Mr. Idris, happy Sunday. In 8 minutes I will end this live transmission and we'll probably, okay, I might come towards Trafalgar Square back. We'll see how I can do it, but let me just explain to us again. Fẹ́yìn tí ẹ ní orí kunkun, you are thinking that an election in Nigeria by the British government telling us and the American government, that is not the n táwọn máa sọ nìyẹn, ká lọ dìbò, even though they know that the election has always been fraud. Let us leave Nigeria now. Bàbá Awólọ́wọ̀ mọ̀ wọ́n dáadáa, àwọn náà dẹ̀ mọ̀ bàbá Awólọ́wọ̀. Àwa ni ọmọ bàbá Awólọ́wọ̀, ọmọ ọmọ bàbá Awólọ́wọ̀, so wọ́n mọ Yorùbá dáadáa. Britain mọ Yorùbá dáadáa. Wọn ò fẹ́ jẹ́ kí Yorùbá gbérí. Tó bá náà, àwọn tó mọ Yorùbá dáadáa, Britain ni wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀. Gbọ́ tí Prophet Tibetan sọ pé àwa Abẹ́òkúta ló fògùn ṣe wọ́n léṣe, wọ́n fi ògùn pa wọ́n dànù níjọ́ náà lọ́hùn. Wọ́n mọ̀ wá bẹ́ẹ̀ ní mọ̀ wó, wọ́n dẹ̀ mọ capability wa, wọ́n mọ tó lúkàlùkù lè ṣe as individual, but n ta máa ṣe abẹ́ẹ̀kùn wa ló wà. But tiwa ni pé ká kọ̀ continue láti engage wọn. Bó bá wá wù wọ́n kó sọ pé àwọn ò gbọ́, àmọ́ n táwọn ẹ̀yà tó kù máa ṣe ẹ̀, inú tiwọn náà ló wà. Nàìjíríà ti fẹ́ break, is at the verge of break up. Ó dẹ̀ máa pín, kò sí bàbá ńlá ẹni tó lè stop ẹ̀. Ìgbà tó fẹ́ pín, òun nìkan kan tó máa spark. So mo kí gbogbo wa láàárọ̀ ẹ̀ pé we have taken you through the journey, which is from the BBC right straight to number 10 Downing Street, and that is exactly what we should expect on the 12th. The only difference kan ní pé ẹ̀ nílé wọnú bíbà ní on the 12th, ìtalẹ́nu gate ní gbogbo yín máa wà. Ìyẹn àwọn tí wọ́n ń bọ̀. Ẹ wá make sure pé ẹ plan journey yín. Mo kí ìyá wa Awóníyì grandma lẹ́ẹ̀kan sí. Ẹ plan journey yẹn. Ẹni tó bá rò pé bóyá ìrìn tó rìn yìí òun nílé rìn, ẹ lè dúró dè wá ní Trafalgar Square, but it will be good for everybody to start from the starting point. Kọ́tà bá ti gbéra ní 10 o'clock, we start walking all the way. Bí ṣe rìnrìn yẹn, bẹ́ẹ̀ náà la ṣe máa rìn. So mo kí gbogbo wa. Lọ́jọ́ iwájú, bí a ṣe máa ní security fún government of Yorùbá people náà nìyẹn. As of today, kò sí security kankan lẹ́niwẹ̀ ní Nàìjíríà. Àwọn èèyàn kàn ń lọ with the hope pé tí bá survive, that's all. Ṣé UK lè allow kí ìlú wọn kó má ní security? Àná alánà, there was a controlled explosive or explosion very close to the O2 Arena. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́lọ́pàá ti release statement pé àwọn mọ̀ nípa ẹ̀, kò séwu rárá, kò sí wàhálà. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. So this is why you must support this movement with everything that you have. Èmi ò bẹ̀rù wọn, èmi ò mọ̀ bẹ́ẹ̀ lómi ń bẹ̀rù wọn. Èmi ò níbi tá a délé nìyẹn. Àyà n tó mú mi bẹ̀rù àwọn eléyìí, mo lè bẹ̀rù anybody ní Nàìjíríà o. Àárín wọn ni mò ń gbé and I know what they can do, but kò sí nǹkan tó máa fi wá ṣe lágbára Jésù Kristi, lágbára wọn nílẹ̀ Yorùbá, inshallah. Mo mọ tí Britain lè ṣe fúnra wa báyìí, ojú ló sì ń ká wọn mọ́ ni, but Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. So ìwọ tó wá ń sọ pé tó ń fẹnu wa rough, you have just seen one of the experience life. Gbogbo ilẹ̀ kúkú rí tó tún ní òun fẹ́ rí káàdì mi, káàdì tó ti rí níwájú, tó ti cut check, bí ó rò pé fake Because wọ́n mọ̀ pé Nàìjíríà ní mí, wọ́n dẹ̀ mọ̀ pé ṣèbí Nàìjíríà mẹ́rin kan lọ́sẹ̀ rí tán ni wọ́n ń ṣe kinní kan. Ọlọ́run wà pẹ̀lú wa, àní ṣe lásán. So we're gonna end this transmission. I'm gonna head out again. Bí ṣe wọlé àjáde padà. So mo ní lè gbé gbogbo channel mi torí phones tí mo gbé dání pọ̀. So méjì tó wà lórí tripod, màá dẹ̀ mú kan dání, which is the backup channel fún YouTube Koiki Media. Ẹ̀yin mẹ́ta tó kù, ẹ darapọ̀ mọ́ wa ní the other platform. Mo kí bàbá Akíntóyè fún iṣẹ́ takuntakun tó ń ṣe. Mo kí gbogbo àwọn ẹgbẹ́, mo kí àwọn tí wọ́n support lánàá. Àti order 20,000, àtúntòrí another £70 tó ti ready tó wà lọ́wọ́ mi. Daddy wa kan náà fún wa ní 50. Grandma Jọkẹ́ Bọ́dúnrìn, àwọn tó kù ní kí n má dárúkọ àwọn, àwọn náà fún wa ní 20. Mo kí ìyàwó Awóníyì, mo kí gbogbo ẹ̀yin tẹ́ dá sí lánàá tá a fi order the first 20,000 leaflet tá a máa pín during the rally. So tá a bá ti rí the balance tó kù láti fi ṣe another 20,000, we will do another 20,000. The tá a bá rí díẹ̀ sí again, I will just buy walkie talkie. I need the 10 fáwọn tó máa mú dání níjọ́ yẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Torí a jẹ́ aláwọ̀ yìí, èèyàn tó dání wá, but the more tá a bá wà ní Nàìjíríà, a máa wà devalue. Market wọ̀ dá rárá nínú Nàìjíríà. Market àwa ìran ọmọ Yorùbá kò dá rárá. Ojú tó fi ń wo gbogbo wa, ojú oníjìbìtì olè. Kò dẹ̀ ń ṣe gbogbo wa ní jìbìtì olè. Àìmọye innocent, genuine ọmọ Yorùbá tó ń ṣe dáadáa ní gbogbo àgbáyé. Ìkànnì wọ náà, ìkànnì lẹ́yìn náà. Àmọ́ ojú tó fi ń wo gbogbo wa ní Nàìjíríà ni pé olè ní gbogbo wa. And until tí a bá béèrè pé enough is enough, ká gbé brake ni, a gbọ́dọ̀ fa brake Nàìjíríà yẹn. And that is all I can say. So let's say, iṣẹ́ wa fúnlẹ̀ wa, fọ̀rílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀rí. Ìgbàgbọ́ wa ni pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí bàbá wa tí wọ́n fi owó ránṣẹ́ sí wa ní náírà pé ká fi ṣe towards the flag, àti brother wa náà ní Italy, ìjọba Ìtàló. Mo kí ẹ̀yin méjèèjì. Let's continue to support. The more tá a bá ti get ready fún flag yẹn, a ṣì wà below the numbers to produce either the small or the big. We need that number to be ready and then the production will be prepared. Dizzy Man also supported. Mo ti bá Lucas sọ̀rọ̀ lánàá. Complaint tí gbogbo yín dẹ̀ sọ nípa àwọn ọ̀rọ̀ tí wọ́n discuss during their door-to-door engagement, especially lórí ọ̀rọ̀ ẹ̀sìn. I have spoken to Aluka and they will adjust when they are going out again. Torí ẹ̀sìn kọ́ lẹ́mi ṣe ń ṣe Yorùbá Nation náà, torí ìran wa ká lè bá ní ìsinmi lọ́wọ́ àwọn ìdànù ìbànújẹ́ tó gbélé wa lọ́kàn. Torí ìbànújẹ́ ni. We can be enjoying in this country, but we are facing a lot of issues. I pity a lot of Yoruba people. Ẹ mọ̀ tí mo pity lọ́wọ́ yín, àwọn ọmọ yín tàbí sílùú yìí, àwọn ọmọ tàbí sílùú yìí ẹ ni mo pity. Gbogbo àná làjọ bímọ sílùú yìí, so mo pity gbogbo wa. Ẹ má jẹ́ ká lè tètè reverse. Ẹni tó ti pé 60, ó jẹ́ kẹ́ ti máa ronú pé ọmọ ọmọ mi by 70, tí bá máa fi pé 70 years old, ká ti máa build Nàìjíríà, ẹ Yorùbá country, káwọn ọmọ ọmọ yín lè lọ bá wa build ẹ̀. Àwọn ọmọ yín tó ti kàwé kọ́ lọ darapọ̀ mọ́ àwọn tó wà nílé. Ẹ máa sọ pé kò sí problem, àwọn ọmọ mi á kọ́ lọ gbọ́ Àṣàkẹ́, wá gbọ́ Davido, Tiwa Savage, wá lọ Nàìjíríà holiday 2 weeks, wá padà. Ẹnì kan ló mọ̀. Big Ben ló ń sunkún níta yẹn torí aago 2 ti lù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo ní èmi ní last man standing lórí ìrìn àjò yìí. Àṣẹmẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ̀yin tẹ̀ ń sọ pé action, action kan náà là ń ṣe yìí, àbí ẹ ṣáà lọ ọlọ́pàá lẹ́gbẹ̀ẹ́ mi. Tá a bá bọ́ sórí M1, gbogbo wa lọ́mọ máa bẹ̀ tá à ní dá wọn lóhùn. Tá a bá ti wà lórí M1 yẹn, ẹ wàá bẹ̀ wá, à ní dá yín lóhùn. But for now, ẹ jẹ́ kọ́ máa ẹbí ẹ rí BBC náà bó ṣe intimidate mi. Security bíi seven lọ́lọ́kó síta lórí èèyàn kan. Eléyìí náà dé nísìn. Ẹ̀rọ àwọn bó ṣe ń bá wọn ti bí sọ̀rọ̀ lẹ́yìn orí àwọn yẹn, orí méjì làwọn gbé dání, orí kan lèmi ní àbí.
Àbí ìbí the same officer yìí náà nìyẹn. Ó kù díẹ̀ nìbọn ló. Wọ́n ní orúkọ tíyàn máa sọ ọmọ ẹ̀, inú ilé ló máa gbé sí inú kun ẹ̀. Níta máa ṣe ẹja gbé sábẹ́ kùn. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Yorùbá nation, no going back. Bye for now. Ẹ ṣé gan ni ìyàwó àwọn ní wọ́n ní those politicians put their children in a private schools here in the UK and in America. Owó ńlá dẹ̀ ló ń san. Private university àti colleges nílùú yìí, very expensive. Àwa tá a bọ̀ à ń bẹ̀rẹ̀ gan, hardly ni àwọn kan send àwọn ọmọ wọn lọ, but ó wọ́n gan. Kọ́lọ́n kó wà pẹ̀lú wa. Bye for now. Ẹ ṣé gan ni bàbá wa Stephen Emmanuel, Ọlọ́run bá ń dúró tì í sá. Bye for now. Ìjọba àtàlọ́ mórí ẹ̀ ń bẹ̀, shout out to you. So this is how we end the broadcast this Sunday, and I hope you've enjoyed the 2 hours with me. Enjoy the rest of the Sunday, and we'll be back again with some other program on another show. Thank you so much. God bless Yoruba land. God bless those that want to exit the contraction that the British put together. Ire o. Bye for now.